Kálẹ̀ gbogbo ilé ẹ al kí lorúkọ yín ní Almizan.
Almizan.
Almizan, ẹ kálẹ̀ o.
Kálẹ́, sister. Ẹ kálẹ́, sister.
Ẹ kálẹ̀.
Hello.
Gbọ́ yín.
Ṣé ẹ̀ ń gbọ́ mi? Ẹ kálẹ́ o. Kí lorúkọ yín?
Of all Kufars àbí Allah's wife.
Queen àbí ta ló ń bá mi sọ̀rọ̀?
Èmi mò ń bá yín sọ̀rọ̀, mummy of all Kufar, mummy àwọn kèfèrí.
Mummy of all Kufars. Ẹ̀yin lẹ lo anti-taste sórí péjì yín, àbí?
Anti-theist, yes, my darling.
Hello?
Anti-theist, yes.
Mo ti ń ṣọ́ yín tipẹ́ gan. Mo jẹ̀ ti ń follow yín gan. Ah, because I don't understand you. I don't understand you. Well, nǹkan tí mo bá wá kọ́ nìyẹn.
Kí lẹ kí lẹ fẹ́ understand? Tù fún wa, èmi wá ní ìbéèrè tí mo máa bí yín lórí àyà yẹn. So tẹ́ bá ti ready, Mr. Almizani, ẹ tẹ̀síwájú. Òun ló wà wájú yín sìn.
Mute mi ni mo ní ẹjẹ́ ṣí Quran mi, mo ń bọ̀, mo ń bọ̀.
Yeah.
Quran 4:24, àbí?
Mm-hmm. Ẹ bá wa kà á.
Okay. 24.
Yep.
Ó ní Allahu Akbar. Ó ní
Kabar.
walimusunatu mina nisahi illa ma malakat aymanukum. Ó ní àti wípé bọ̀ ọ̀rọ̀ yẹn ti ń bọ̀ láti ibìkan bìkan wà ló bẹ̀rẹ̀ bíbá yìí o.
Just read and ikra.
Ọ̀rọ̀ yẹn ti ń bọ̀ láti ibìkan, ẹ mọ̀ pé wà ló bẹ̀rẹ̀ bíbá.
Just ikra for us.
Hold on now, can you hear me? Hello?
Orí yìí ti fẹ́ máa long, má ṣe báyìí náà.
Everybody tó ń bá wọn sọ story, mò ń sọ fún wọn torí kọ́ máa fẹ́ tí bá ti ń sọ̀rọ̀ kọ́ máa sọ pé kìnìún mi fẹ́ jẹ́ kọ́ mọ̀ pé ọ̀rọ̀ yẹn ti ń bọ̀ láti ibìkan, continuation lélẹ̀, because this is wà ló bẹ̀rẹ̀.
I know, I know, I know, I know, I know.
No problem. Okay, all right.
The previous ayah wọ́n sọ àwọn tó wà forbidden fún yín, àwọn obìnrin tẹ́ lè fẹ́, tẹ́ lè ṣe nǹkan fún, mo mọ̀, no problem.
Exactly.
Exactly. I'm very honest, no problem. Now, ẹ bá wa ka eléyìí.
Ó ní walimusunatu minan nisa illa ma malakat aymanukum kitaballahi alaykum wa uhilla lakum ma wara'a zalikum an tabtagu bi amwalikum muhsinina ghayra musafihin fama istata'tum bihi minhunna fa'atuhunna ujurahunna faridatan wala junaha alaykum fima taradaytum bihi min ba'di al-faridati inna Allaha kana aliman hakima. Ó ní wọ́n ti ṣe àwọn obìnrin kan ní èèwọ̀ fún yín, àyàfi àwọn obìnrin tí ọwọ́ ọ̀tún yín bá gbámú, gẹ́gẹ́ bí àwọn èèyàn tí right hand yín possess, because that is another explanation bí àwọn ẹrú ló ń sọ ń bẹ̀ yẹn. Wọ́n ní eléyìí ni òfin Ọlọ́run lórí yín. Ó wá
Fi Allah, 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 ṣẹ́rí nǹkan tá à ń ka, Allah ló ń sọ̀rọ̀. I can't see Ọlọ́run anywhere.
Ẹ Allah ló ń sọ̀rọ̀, ẹ ṣáà má worry, ẹ jẹ́ àṣe sùúrù. Ó ní wàrà azalikum tabtagu bi amwalikum muhsinina ghayra musafihin fàmútàtà tó bí mi lóun nàfà tó nǹkan tó ṣàn try láti sọ. Ẹ má jẹ́ máa tu, because màá máa tu ní lúgà by lúgà ni, á jẹ́ máa fẹ́ máa fa long explanation. Ó ní òfin Ọlọ́run lílè ní orí yín. Ó yẹ ní pé a ti ṣe àlékún fún yín lórí ẹ̀ àti nígbà tó bá já sí wípé ẹ fi àwọn àmúhálù yín, àwọn dúkìá yín ni ẹ fi wá wọn ní ìgbéyàwó tí ó yàrá pé legal marriage or something, tí òun kì í ṣe pé ẹ fi ṣìnà àbí àgbèrè lẹ fi wá wọn. Ó ní gbogbo ẹni tí ẹ ti ṣe kí ni ó ní gbogbo
Àwọn tẹ́ ti gbẹ́ pọ̀n fún kẹ́ sanwó fún wọn.
Ẹ̀hẹ́n, bẹ́ẹ̀ ni, ó ní pé kẹ́ fún wọn ní owó tó kí náà kẹ́ fún wọn ní
Kọ.
Rárá o, kò ń ṣe hook up o.
Prostitution.
Ní ẹ fẹ́ tú Yorùbá yẹn ni o, ẹni kò ń ṣe prostitution o.
Ẹ mọ̀ pé ó ti bá wọn sùn kó tó sanwó. Ṣe mọ̀ pé nínú Islam kò yẹ, by law kò yẹ ẹni sùúrù sà, kò yẹ kẹ́ bá ẹni sùúrù sà, kò yẹ kẹ́ bá obìnrin kankan sùn without doing nikah, without paying her meher àbí mara mi mọ́ bá ṣe ń pè.
Nǹkan tẹ́ ń sọ
So eléyìí wọ́n ní pé tẹ́ bá ti kó ẹ̀pọ̀n fún wọn tán, kẹ́ wá sanwó.
Ó ní àwọn nìka kan tó wà ní pre ní time early Islam, wọ́n ń pè ní nìka muta.
Muta. Muta marriage.
Nǹkan tó ń sọ, yes, òun náà ló ń sọ. So nǹkan tó ń sọ ni wọ́n ti abolish ẹ̀.
Ibo ló ti ibo ló ti abolish ẹ̀?
Though àwọn kan ṣì ń practice ẹ̀, Àwọn Shia Muslim ṣì ń practice ẹ̀, but Sunni Muslim, we don't practice it again. A kì í ṣe mọ́ because Sayyidina Ali ló sọ pé mo gbọ́ yín.
Ẹ mo mọ̀, but kò negate, ẹni sùúrù, kò negate pé ó wà nínú Quran. Ẹni tó abrogate ẹ̀ nínú Sunni was Anabi Muhammed. Inú hadith ló ti abrogate ẹ̀, mo gbà pẹ̀lú yín, but ìdí táwọn Shia ṣì ń practice ẹ̀ ni wípé àwọn ò gba hadith yín gbọ́, ṣe get?
That's true.
Àwọn ní different sets títí wọn. So ó yá.
Sure, ẹ̀yin kan tẹ́ sọ yẹn wà right, but àwọn ò follow ẹ̀, so ẹ lè máa lò ó. Ó ní àwọn àyà kan tó máa
Quran ló wà
No, a lè fi lò ó ká fi measure standard.
Rárá, no.
Ẹni sùúrù, a lè lò ó ká fi measure standard Allah.
Ó ní àwọn ẹni sùúrù, ó ní àwọn àyà kan nígbà tó ń sọ pa ọtí náà, bí kámúrù sí, nígbà tó ń sọ pa ọtí, ìgbà kan wà lọ́fù, ìgbà tó yá àyà mi sọ̀kalẹ̀, àwọn àyà kan wà tẹ́pọ̀ wá abolish àwọn àyà mi ni. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ mi ṣe rí níbi àwọn ọ̀rọ̀ mi bẹ́ẹ̀. So same thing náà ni lórí ọ̀rọ̀ nìkan.
Mr. Al ẹ má bínú.
So ṣe understand mi?
Ẹ jẹ́ n bi yín question kan, ẹ jọ̀ọ́, ká tó tẹ̀síwájú.
Mo gbọ́ yín.
Now, muta marriage yẹn, which is temporary marriage, Allah kọ́ ló abrogate ẹ̀ o. Ṣe mọ̀ pé Anabi Muhammad ló abrogate ẹ̀ nínú hadith? So my question is, why was Anabi able
Ànábì ni ó yẹ ti ń rí tomorrow before today.
Èmi rò pé Allah ni ó rí tomorrow before today.
Ṣe mọ̀ pé tí
Ṣé Allah ni Muhammad ni? Because characteristics yẹn, ẹni sọ̀rọ̀ sir, Characteristics tẹ̀ ṣe describe yẹn, it sounds like a description for Allah.
ẹ èèyàn tó bá sin Ọlọ́run, ẹni sùúrù.
Allah ló mọ ọ̀la, Allah ló mọ ọ̀túnla, not Anobi.
No, not just Allah alone. Allah ló sọ, ẹ ànábì ló sọ, ẹni tó bá sin Ọlọ́run pẹ̀lú àwọn nàwáfíl kan, Ọlọ́run á dojú ẹ̀ tá fi máa rí, á di etí ẹ̀ tá fi máa gbọ́, á di ọwọ́ ẹ̀ tó fi ń gbà kan mú, á yẹ̀ di ẹsẹ̀ tó fi ń dúró, tó fi ń rìn. So kò ẹ àwọn èèyàn tó ti rí nǹkan tó ń ṣànábì pọ̀ náà tọ́jẹ̀ sí ń rí dè ní láíláì lò kankan.
So Anobi was able to abrogate something Allah has made permissible.
It's normal thing. So
Ṣe rí pé kò make sense?
Kò ń ṣe ànábì ló sọ ọ́, Sayyidina Ali ni, òun ni khalifa ń gbà yẹn o.
No.
Ó ní òun gbọ́ ni o, kò sọ pé ànábì gangan ló sọ. Ó ní ànábì òun gbọ́ pé ànábì sọ pé kinní yìí ó ti wà cancelled. Pé nìkan ìmùtá
Mo ń bi yín pé why. Okay, no, Mr. Alikini, ẹ ti admit ẹ pé àwọn Shia ló ń ṣe, so which means you agree with the cancellation. Ẹni sùúrù, you agree with the abrogation, ẹ agree pẹ̀lú cancellation ẹ. Mo wá ń bi yín nísìn, nǹkan tí Allah fi ṣe ẹ̀tọ́ fún àwọn èèyàn nínú Quran, ibo ni Muhammad rí confidence yẹn láti because to me, tẹ́ bá bi mí, èmi feel bẹ́ẹ̀ ni pé Allah is higher than Muhammad. Allah is greater than Muhammad. So mo wá ń bi yín how Allahu Akbar, subhanallah. Now mo wá ń bi yín pé how was Anabi Muhammad sallallahu alayhi wa sallam, how was he able, báwo ni Anabi ṣe ní confidence yẹn tó fi abrogate nǹkan tí Allah ti ṣe halal? Benili, ẹ bá mi rephrase question mi, because bóyá Yorùbá yẹn ni My
Because ẹni sùúrù.
Bàbá mi, Ohun tí ìyàwó Allah ń sọ fún wa ni pé ní ojú ìwòye àwa mùsùlùmí òdodo, a gbà pé Allah ju gbogbo ènìyàn lọ.
question is very clear.
A dẹ̀ gbà pé òfin tí Allah bá ti sọ nínú àlùkòránù, kò sí bàbá ńlá ẹnìkan, kódà ànábì gan ò tó bẹ́ẹ̀ kó sọ ọ́, kó padà tako ọ̀rọ̀ yẹn, kó fi kún àbí kó yọ kúrò níbẹ̀. Ọ̀rọ̀ Allah unfiltered ló wà nínú Kùránì. Báwo ni Allah ṣe wá ṣe nǹkan lẹ́tọ̀ọ́ nínú Kùránì tí Muhammadu wá sọ pé òun change ẹ̀ nínú àdìtì? Ibo ló ti rí agbára yẹn? N tán béèrè lọ́wọ́ yín nìyẹn.
Ẹ ṣé, Mr. Benili. My question is very simple.
Because Ẹ ṣàlàyé kan fún yín. Ànábì Muhammad sallallahu alaihi wasallam, bó ṣe wà yẹn, kò lè dá àkọ́kọ́ ṣe àyàfi pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run. Ṣé gbọ́ mi? Tó bá jẹ́ ṣe nǹkan, Ọlọ́run náà ti mọ̀ pa á ṣe ni, Ọlọ́run ti mọ̀ ń pa already. So èèyàn tó ń bọ́ lọ́run bá ẹ̀ sọ̀rọ̀, àmọye nǹkan tó jọ ń sọ táwọn ò mọ̀, àmọye jẹ́ pé later ló máa ṣẹ̀ṣẹ̀ sọ fún wa pé òun sọ fọ́lọ́run báyìí sìn, bóyá sọ pé báwo káwọn mùsùlùmí jẹ́ ọ̀kan, ó lóun gbàdúrà nǹkan mẹ́ta, Ọlọ́run dáhùn méjì, ó yẹ sọ pé òun ò ní dáhùn kẹta because òun ò lè ṣe òun ò lè ṣe òun ò lè ṣe òun ò lè ṣe gbogbo alọ́kan because we can't be in unity.
So business partner ni wọ́n then, in other words, they are business partner ni wọ́n. Ṣé business partner ni wọ́n ni?
Even the Muslim world
Because èmi ò understand the how can a mere man abrogate what Allah has made halal?
business partner.
Báwo ló ṣe jẹ́?
Hey, ẹ tí you understand, ayé yìí ń ṣẹlẹ̀ nígbà ṣé, ok, ní to be sincere, ṣé kìíní ṣó bá gbà mu, ṣó bá life world ta wà yìí mu?
Ustaz Al-Mizan, Ustaz Al-Mizan.
Ó bá a mú because àwọn wọ́n sì àwọn ISIS, wọ́n sì ṣe fáwọn Yazidi women ní 2014 or 15. Wọ́n sì kó àwọn obìnrin yẹn lẹ́rú, wọ́n dẹ̀ sùn pẹ̀lú wọn. Ó bá a mú.
Because àwọn
Quran is for all times.
Àwọn ń ṣe nítorí pé àwọn ń sìn ṣe rí àwọn ṣíà, àwọn ń sìn, àwọn jagun, wọ́n máa ń jagun tiwọn ni. Ẹ bá wo Iran sìn, it's all about war, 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 war way ni. So àwọn sì lè máa follow ìyẹn. Sunni lèmi, kí ni ó pè mí àti ṣíà?
So nǹkan tó bá béèrè mo ní kẹ́ béèrè sọ.
Bàbá, ohun tá a fi ń sọ tẹ́ bá sọ pé àyà yóò bá ìgbà mu, á jẹ́ pé Islam ò bá ìgbà mu nìyẹn, ṣe gbà bẹ́ẹ̀?
Fact.
Rárá o, Islam á gbàgbà mu, àyà tún máa bá gbà mu because àyà yìí Ànábì sọ pé kò bá kò
Ohun tá a sọ nìyẹn, ẹ lè sọ pé àyà yóò bá gbà mu. Ohun táwa náà ń dẹ̀ ń jáde fún ni pé Islam tẹ́ ẹ gbé wá yóò bá ìgbà wa mu, kò bá àṣà ìlú wa mu, kò bá àṣà ìlú kankan mu ní gbogbo àgbáyé.
Ẹ ní sùúrù, ẹ jẹ́ n ṣàlàyé kankan fún yín lórí àyà tó mú wá yìí ni pé ọ̀rọ̀ yìí ò dàrú. Ànábì ló cancel ẹni pé kí ni right tànábì ní? Òun ní òjíṣẹ́ Ọlọ́run náà. Tó bá cancel, òun àti Ọlọ́run lọ́jọ́ máa ròyìn, kò sí ìlọ́dún kọ àwa. Nǹkan tó sọ fún àwa làwọn máa tẹ̀lé. Ṣe ti understand? Ok, nǹkan tí ó ṣẹlẹ̀ ni pé àyà yìí, ẹ mọ̀ pé àwọn mùnáfíkì pọ̀ nínú ẹ̀sìn. Kò ń ṣe pé gbogbo èèyàn tó ń jagun fún Islam gbà ẹ̀kọ́. Ànábì náà mọ̀ pé mùnáfíkì pọ̀, àwọn hypocrite wà lẹ́ pé wọ́n lè máa fi àyà yẹn kọ́ máa fi wàkíwà normal thing ni. So ó ti mọ̀ pé kinní yìí, wọ́n máa misuse ẹ̀, wọ́n máa take it as advantage over people. Gbogbo wa èèyàn jẹ́ níwá, we have equal rights. So bó ṣe rí nìyẹn.
Ustaz Almizan, Ustaz Almizan, ẹ má bínú, ẹ ní sùúrù.
Anyway.
Ṣé mo pé nínú Quran a ní nasik, a ní mansuk? Ṣé ń gbọ́ mi báyẹn?
Exactly. Nǹkan tí mo tẹ̀ láti explain fún wọn nìyẹn.
Máa gbọ́, ẹ ní sùúrù, ẹ máa gbọ́, ẹ ní sùúrù, ẹ má kánjú, ẹ ní sùúrù. So since tí
Ta ló ń sọ̀rọ̀? Mo rorúkọ yín. Ramadan lecture cover orúkọ yín.
Ẹ wò kè, ẹ wò kè. Ok, kò ní ìdíkẹ́ mọ orúkọ mi, ẹ ṣáà máa gbọ́. So since ta ní nasik, ta ní mansuk, tí àyà kan bá ti wá before, gẹ́gẹ́ bí àyà mímọ títẹ mention lẹ́ǹkan, so bí Allah ṣe gbé wá direct yẹn, tó bá fẹ́ parẹ́ fún rẹ̀, Allah gbọ́n gẹ́gẹ́ bí ẹ ṣe ń put ẹ̀ ní nípò tó wà lọ́dọ̀ yín kí ó parẹ́ fúnra ẹ̀, kò dẹ̀ parẹ́.
Ok, mo ń gbọ́ yín.
Tá bá fẹ́ wo ipò tí Kùránì yìí wà àti àdìsí ànábì tẹ́ sọ wípé ó parẹ́ yẹn, so èwo ni ó wà ákúwà jù nínú méjèèjì? That's my question.
Ṣe rí ibi tẹ́ tún gbé mi lọ yìí, ó tẹ̀ dá tẹ́ ẹ̀ gbé mi lọ sínú Ó dáa tẹ́ ẹ̀ gbé mi lọ sínú mọ́tìkì.
Èwo ni ó wà ákúwà? Question question kan péré náà ni, èwo ni ó wà ákúwà jù?
Ṣe rí bí ọ̀rọ̀ tẹ́ sọ yìí, ó gba logic gan. Bí jẹ́ fẹ́ explain fún yín pé ah, yes.
No. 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 Èwo ni ó wà ákúwà? Ákúwà nìkan ni rè. Question ẹyọ kan péré, èwo ló wà ákúwà jù? Eléyìí ni o, eléyìí ni o, ká dẹ̀ mọ̀ nǹkan tá a máa choose nínú méjèèjì, ẹ ti get.
Ẹ jọ, torí Ọlọ́run, nígbà tó Ọlọ́run sọ pé, ṣe rí àwọn ìmọ̀ kan wà téèyàn tó bá ti sọ pé eléyìí ti Ah, okay.
I don't ẹ má ti explain, ẹ má explain, ẹ má explain. Ustaz, ẹ má explain, ẹ gbọ́.
No. No.
Ẹ gbọ́.
No.
Nínú ọ̀rọ̀ Allah yìí, ẹ máa gbọ́, nínú ọ̀rọ̀ Allah yìí àti eléyìí tí Muhammadu fi sọ pé irọ́ o, ọ̀rọ̀ Allah yìí o, ẹ parẹ́, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́, èwo ni ó wà akúwàjù? Èwo ló wà ní manzilatul akúwàjù nínú méjèèjì? That's the question. Eléyìí ni o, eléyìí kọ́ o, ó simple.
Tí Ọlọ́run wà supreme, like ó ní agbára ju ti ànábì lọ.
Ẹ ṣe.
Tọlọ́run ló máa borí because
Ẹ ṣe, ẹ ní sùúrù báyìí, ẹ ní sùúrù báyìí, ẹ má ti lọ, ẹ má explain, ẹ máa fún yín ní time, ẹ má explain. Since ẹ jẹ́ ká mọ̀ wípé eléyìí ti Allah ó ní agbára ju ti Muhammadu lọ, báwo lẹ ṣe máa fi ti Allah lẹ̀ tẹ máa lọ máa ṣe ti Muhammadu? Ẹ ti tàpá sí ní tí Allah ṣe ní ẹ̀tọ́.
Ẹ gbà mí ẹ because Ọlọ́run ló ní pé ká ẹ ní sùúrù.
Ẹ máa gbọ́.
Ọlọ́run ṣàánú mi, ẹ ní sùúrù.
Ní tí Allah ṣe ní ẹ̀tọ́ fún yín, Muhammadu títọ̀dọ̀ ẹ̀ ò lágbára tó ti Allah, òun wá sọ wípé kò ní ìdí, ẹ má ṣe, ẹ má ṣe, kò dáa.
Ẹ
Ṣe mọ̀ pé Muhammadu gan ti tàpá sí òfin Allah báyẹn? Tó bá yẹ pé Muhammadu sọ wípé Allah ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Rárá o. Rárá o. Ẹ jẹ́ ẹ jẹ́ ṣàlàyé. Ọlọ́run ní ẹ ní sùúrù.
Tó bá yẹ pé Muhammadu sọ wípé Allah sọ pé ká má ṣe mọ́,
Bẹ́ẹ̀ ni.
ṣe ti get? Ẹ mọ̀ wípé ó máa clear gan, kò ní sẹ́ni kankan tó máa ṣe àròyé ń pa ẹ̀. But Muhammadu sọ pé Allah sọ pé kóun mọ̀ ṣe mọ́, orí tiẹ̀, ọgbọ́n orí tiẹ̀ ló fi takò Allah fúnra rẹ̀. Ẹ rí bí ẹni pé ó tọ̀pá sí òfin Allah.
Rárá o, tó má jẹ́ ìyẹn ni Ọlọ́run á ti tún dá padà pé láyé kìíní yẹn wà, ànábì ò lè sọ̀rọ̀ without that now. Ah, ikọ́ máa ti wá bóyá lọ́dọ̀ Màláìka Jubril or something kánábì tó lè sọ. Ikọ́ tí mò ń tẹ́ láti sọ fún yín nìyẹn, ànábì ò kàn lè dédé sọ nǹkan without pé ó ní proof lọ́dọ̀ Ọlọ́run now. Ikọ́ tí mò ń sọ fún yín nìyẹn. So nǹkan tó bá ti sọ, Ọlọ́run náà ló sọ.
Ní tẹ́ ń proof fún wa sí ni wípé ẹ máa gbọ́ nǹkan tẹ́ ń proof Nǹkan tẹ́ ń proof ń sìn ni, ẹ jẹ́ kí n help yín.
Bó ṣe rí nìyẹn.
Nǹkan tẹ́ ń proof ni láyà zona láà mọ́ àmọ́ra, àbí? Ok, láyé tí kwani àwa in huwa wahyun yuha, àbí?
Yes. Yes. Ẹ ní sùúrù, mo fẹ́ ṣàlàyé nǹkan fún yín.
Ẹ̀hẹ̀, ẹ wá mọ̀ yìí tó
Mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín.
Ok, ọ̀yẹ́ ṣàlàyé náà.
Ẹ sọ̀rọ̀ tán, ẹ sọ̀rọ̀ tán, ẹ sọ̀rọ̀ tán, mò ń gbọ́ yín.
Ok, n tẹ́ ń proof ń sìn ni wípé láyé tí kwani àwa in huwa wahyun yuha, àbí?
Bẹ́ẹ̀ ni.
Ok, ẹ ṣe. Ẹ wá gbọ́ eléyìí tèmi fẹ́ sọ yìí, ẹ má sọ nǹkan kan nù ń bẹ̀ o, ẹ gbọ́ dáadáa o, yes or no ni o. Tí Muhammadu bá sọ wípé Jibril dé, ó wá bá òun sọ̀rọ̀, ó ní kíní kan tá a máa ń pè ní hadith el-Kudisi. So, hadith el-Kudisi yẹn ó ní manzila nínú manzila tul awadis, ó ní manzila tó wà. Ẹ ti get? So àwọn hadith yòókù wọn ní agbára tó hadith el-Kudisi.
Mò ń gbọ́ yín.
Kò sẹ́ni kankan tó máa kó yín àdìsí kúrísí kéré tí ó fi wé àwọn àdìsí yòókù.
Ta ló Ta ló ń sọ̀rọ̀?
So
Ta ló ń sọ̀rọ̀?
Kò nídìí kẹ́ ẹ mẹ́ni tó ń sọ̀rọ̀ ẹ̀ lórúkọ mi
Ifá mọ geography ló ń
Mi Ramadan
náà Ifá mọ
sọ̀rọ̀,
lecture two cover orúkọ
geography.
don't worry.
yìí ní láti mọ èèyàn tó ń sọ̀rọ̀ o.
Ó yá, Ifá mọ geography.
Ẹ̀hẹ̀, ok, ẹ̀hẹ̀, ó yá, mi ń gbọ́ yín bá.
Ó yá, so ní tẹ́ bá ti wá kúrò ní manzila hadith kudisi yẹn, the first manzila kó tó ka hadith kudisi huwa al-Qur'an. So hadith kudisi kò wọ̀dẹ̀ wà ákúwà, ẹ lè fi compare Quran, àyà Quran. In tí ẹ bá rí nínú Quran tí ò bá yé yín ni hadith máa ṣàlàyé. So eléyìí wá gbé wá clear tó yé wa. Muhammadu wa lọ mú titi ẹ̀ wá tó yàtọ̀ sí titi Allah, tí ó wrong. Kò ń ṣe pé bóyá ó yàtọ̀ sí, ó wrong ẹ̀, ó no rẹ̀ pé no n tí Allah ṣe ní ẹ̀tọ́ tó ṣe ní halal fún Muhammadu, Muhammadu wá ṣe ní haram fún rẹ̀. Ẹ ti get? So tá a bá fẹ́ ṣe ìdájọ́ Muhammadu pẹ̀lú tí Allah sọ, irú ìdájọ́ wo lẹ lè fún Muhammadu pẹ̀lú tó ṣe yẹn ní orí ọ̀rọ̀ Allah àti ọ̀rọ̀ titi ẹ̀ yẹn? Ẹ ṣe.
Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí, kémi máa dájọ́ ànábì? Èmi ò lè sọ.
Mi máa fún ní 100 lashes.
Nǹkan tẹ̀mí sọ ni pé tẹ́rí ọ̀rọ̀ yìí kò ní ọlá pé ẹ̀yin ní àwọn àdìsọ́kàn ló fà á tẹ́ fi ń takò àwọn nǹkan báyìí. Èmi mọ ànábì ní ìmọ̀ tèmi lè mọ̀ ní mo lágbára mọ́ láti mọ̀ níbi tí mo mọ̀ dé, ẹlòmíì mọ̀ jù mí lọ. Ṣe understand? Ànábì ò kì í ṣe èèyàn yámayàmá téèyàn kan máa fi ẹnu àbùkù kàn. Ṣe ti understand nǹkan tí mo sọ? So nǹkan tẹ́ ẹ̀ ń sọ nísìn ni pé nǹkan tó bá ti sọ, kí la máa tẹ̀lé? We hear and we obey ni. Nǹkan tó bá ti sọ, a máa gbọ́, a jẹ̀ máa tẹ̀lé, torí òun lọ́lọ́run rán sí wa. So very simple. So nǹkan tó bá ti sọ, Ọlọ́run náà ló sọ náà. Kí lẹ wá tún dà mí láàmú fún lórí ọ̀rọ̀ yìí? Ẹni pé ànábì sọ nǹkan pé kí n kó jọra wọn náà. Tánábì bá sọ nǹkan, Ọlọ́run náà ló sọ.
Kọ́ ló sọ. Allah ló sọ, Allah, Allah.
Ẹ kò kí ń ṣe àdìsí kùdùsí ló bá wá lóòótọ́, because a mọ̀ pé àdìsí kùdùsí direct ní láàrin Ọlọ́run àtànábì.
Nǹkan tí mò ń sọ fún yín gangan nìyẹn wípé ẹ wo level tí àdìsí tí ẹ sọ wípé Muhammadu ti sọ no yẹn, ẹ wo level tó wà, ẹ wo ìrìn tó rìn kó tó wá kan ọ̀rọ̀ Allah ń bí báyìí. Ẹ wo bó ṣe jìnnà síra wọn tó. Àwa ń sọ pé kẹ́ gbé sí manzila mizan, ẹ wá mọ bẹ ṣe fẹ́ gbé síbẹ̀. Ó yẹ kẹ́ mọ bẹ ṣe máa gbé síbẹ̀. Ẹ wo Kùránì, kò ń ṣe àdìsí kúrísí o, àdìsí mi lẹ́yìn àdìsí kúrísí tó jìnnà gan, kò ń tún ṣe Muhammadu ló sọ, ẹnìkan ló tún àkàbàrà wa pé Muhammadu sọ bẹ́ẹ̀. Ẹ wo bó ṣe jìnnà tó. Tó bá yẹ pé bóyá àdìsí yẹn kò fẹ́fọ̀ ní gan, ń tá a lè pè ní dọ̀ìfù ni. Ẹ wo bó ṣe jìnnà tó sí àyà Al-Qur'an. Ẹ ṣèdájọ́ ọbẹ̀ yẹn.
Nǹkan tí à ń sọ ni pé ṣe rí nìka yẹn kò bá gbà mu ní tilẹ̀ tọ́lọ́run. Èmi ò kì í ṣàbòsí.
Ẹ rò pé kò bá gbà mú lọ́dọ̀ Allah, ó bá gbà mú.
Lóòótọ́ wà ní Quran bẹ́ẹ̀. Lóòótọ́ ó wà ní Quran bẹ́ẹ̀. Ṣe rí, àwọn ọ̀rọ̀ kan wà tó yẹ kí n sọ ń bí, ṣùgbọ́n mo ò ní sọ torí ẹni tó máa tó máa tó máa ṣìyàn gbọ́ rárá.
Ẹ sọ, ẹ sọ, ẹ sọ.
A lè sọ àwọn ọ̀rọ̀ kan. Kéwú jìn kọjá nǹkan tẹ̀ ń sọ yẹn.
Sọ.
Kéwú jìn kọjá nǹkan tẹ̀ ń sọ yẹn. Àgbọ́yé oníkàlùkù ó ní level. So gbogbo ọ̀rọ̀ tẹ̀ ń sọ yìí, ọ̀rọ̀ ọ̀rọ̀ eléyìí topic mi ní lọ́tọ̀ is another thing on subject nìkan entirely.
Story tí fẹ́ máa long, story tí fẹ́ máa long, ẹ sọ.
So kò ń ṣe nǹkan téèyàn kan máa kọ̀ tí bá sọ̀rọ̀ sí. Èmi náà máa give opinion mi on, máa join opinion, because àwọn ìyapa ẹnu ti wà ń bẹ̀ already lórí ọ̀rọ̀ yìí. Àwọn àáfàá ti sọ̀rọ̀ lóríṣiríṣiríṣiríṣi lórí ẹ̀. So èyí tó bá wo oníkálukú látẹ̀lé lórí ẹ̀, tó bá continue láti máa ṣe, ó wù wọ́n kọ́ máa ṣe ni now. Àwọn yẹn ló wù àwọn
Okay, no wahala. Ẹ jẹ́ ká wá proceed sí question tèmi. So nínú Islam, ṣé zina halal àbí haram ni?
Zina, ẹni tó bá ṣe zina, ìjìyà ń bẹ fún, public disgrace.
Kéèyàn ṣe zina. Okay. So tẹ bá bóbìnrin sùn tẹ́ ẹ̀ tí ì ṣe nìka ẹ̀, tẹ́ ẹ̀ sanwó orí ẹ̀ o, ṣé zina nìyẹn?
Tí mo ti sanwó orí ẹ̀, tí mo dẹ̀ fẹ́.
Ẹ tí ẹ tí ì ṣe nìka, ẹ tí ì san mẹ́hà, ẹ tí ì san kankan, ṣé zina nìyẹn?
Ẹ mọ̀ pé Islam Ẹ mọ̀ pé ẹ ní sùúrù. Islam No, tá a bá ti sanwó orí ẹ mọ̀ pé Islam a lè fi a lè fi ní sùúrù.
Nìyẹn. Ẹ kọ ẹ má ẹ yé máa complicate response yín. It's a straightforward question.
Ẹ̀hún náà mo fẹ́ dá yín lóhùn náà, mo ń bọ̀, mo fẹ́ kì í ṣe
Is that zina or no zina? Ṣé haram àbí halal ni?
Haram ni, but ó lè jẹ́ halal because kò ń ṣe gbogbo ìgbà la máa ń fi owó sanwó orí.
Okay.
Nígbà míì, ẹlòmíì ò lówó lọ́wọ́, ó dẹ̀ fi nǹkan tó ní bóyá ìgbà ló ní
Not necessarily money. Ó lè jẹ́ cow, ó lè jẹ́ Quran, ó lè jẹ́ anything. Dowry, as long as ẹ bá san dowry.
Anything.
Dowry doesn't have to be money. Eh, no problem. There's no need to argue on that. No problem. Now, ẹ já tẹ̀síwájú. Also forbidden are married women except female captives in your possession. Nínú àyà yìí, ṣé Allah sọ pé ẹ lè bá ẹrú sùn? Yes or no?
Àwọn tó ń sọ Captives tó ń sọ, right hand possess tó ń sọ ni pé àwọn obìnrin tó kó lẹ́rú àbí?
Mo mọ̀, I know what that means. I know what that means. Àwọn female ẹrú, àwọn right hand possession, àwọn miliki yamin. Okay. Ṣé Allah sọ pé ẹ lè bá wọn sùn?
So ẹ mọ̀ pé a ní A ní kò ń ṣe pé wákọ̀ déédéé, kò ń ṣe pé wákọ̀ déédéé máa bá wọn sùn bẹ́ẹ̀ yẹn.
Yes or no? Oh my gosh. Ṣé ẹ lè bá wọn sùn?
Ó ní òfin. Ó ní òfin. Àkọ́ déédéé lọ bá wọn sùn náà anyhow, a máa kọ̀ mọ́bìnrin, a máa kọ̀ bá sùn, a máa treat anyhow.
Ṣé are you permitted to, oh my gosh. Ah, but honestly, MS Baba boy frustrates me.
Ẹ question ẹni sùn, question tẹ̀ bí mi need explanation now.
Are you permitted to sleep with them?
Yes, we are permitted. Okay, hold on, we are permitted.
Tán bẹ́ẹ̀ yẹn àti gbọ́ yẹn ti long jù.
So let me explain.
Ah, ó yes, ó ti tán, ó ti tán bẹ́ẹ̀ yẹn jàre.
Ẹ no, yes yẹn ó lè bí mi ṣe sọ bẹ́ẹ̀, ó ti wà manipulative bẹ́ẹ̀ náà mi láti clear ẹni sùúrù mi láti clear ibẹ̀ yẹn, nǹkan tí mo
Ni ó wà gbogbo alájọ ń lójú
Má cleared.
try àti sọ ní.
Ẹ jẹ́ kí n béèrè question mi tán.
Anything sẹ́yìn làlá ni.
Ah.
Ó yá, mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
Now, ṣé mo pé mo bí yín earlier, mo ní pé tẹ́ bá bá obìnrin sùn, tẹ́ ẹ bá san dowry ẹ̀, ẹ sọ pé haram ni, zina ni. So mo wá ń bi yín pé àwọn ẹrú yìí, àwọn right hand possession yìí tẹ́ capture, ṣé ẹ lè bá wọn sùn? Ẹ sọ wípé yes, ẹ lè bá wọn sùn. Now, ṣé ẹ need láti san dowry fáwọn milki yamin, àwọn female captives? Islamically, no, you do not. Ṣé tẹ́ bá bá ẹrú sùn, ṣé zina ni àbí kò ń ṣe zina because ẹ tí ì san dowry wọn?
Ẹ jẹ́ n ṣàlàyé fún yín. Ṣe rí, gbogbo nǹkan ló lófin nínú Islam.
Question yẹn ni pé tẹ bá bá ẹrú sùn, ṣé zina ni?
Cut down kẹ́ tó máa ṣàlàyé now. Come on, bro.
Ẹ máa ṣe máa fún mi láyè láti ṣàlàyé. Ẹ dá mi lóhùn o. Tí bá dá yín lóhùn, ṣe máa fún mi láyè later láti ṣàlàyé?
Kọ́kọ́ respond sí question mi, ẹ dẹ̀ ṣàlàyé. That's how conversation máa ń ṣiṣẹ́ now.
Okay, yes. Yes, mo gbà. Yes, mo gbà.
Ẹ gbà pé kí ni?
Yes now, nǹkan tẹ́ béèrè yẹn òótọ́ ni.
Kí ni mo béèrè?
Ẹ béèrè nípa pé ṣé wọ́n lè bọ́ obìnrin tí àwọn right hand possessed, àwọn obìnrin yẹn, tó bá bá wọn sùn, ṣé wà permitted or not? Ìyẹn sọ wípé yes, ó wà permitted.
Okay, yes, ó wà permitted. Number two, ṣé need láti san dowry wọn kẹ́ tó bá wọn sùn? Ṣé dowry wà required? Yes or no?
Yes, èèyàn kan dídé báyọ̀ sùn.
Ẹ ẹ àwọn ẹrú ni mo ń sọ̀rọ̀, mi ì sọ̀rọ̀ àwọn ìyàwó yín o.
Yes, ó wà.
I'm not talking about your wives. Àwọn female captives, àwọn right hand possession yín. Ṣé need láti san dowry kẹ́ tó bá wọn sùn?
Mo ń sọ wípé yes, èèyàn kan dédé but tí wọ́n kàn jẹ́ pé ẹ jẹ́
Ó yá, ẹ prove ẹ show wa evidence yẹn. Ẹ show wa evidence yẹn that you need to pay the dowry of a slave before sleeping with her kẹ́ tó bá sùn. Mo need proof yẹn. Wàláhì, tí n bá rí proof yẹn lálẹ́, máa ṣe ṣahada mi lálẹ́.
Ẹ jẹ́ n ṣàlàyé fún yín.
Ashahadu wàlá ilàlá wa shahadu Muhammadan Rasulullah.
Tó bá jẹ́ tó bá jẹ́ pé ẹnì yẹn ló lẹ́rú yẹn, kò ní sọ dowry o.
No, ẹ mú wá, ẹ mú wá, ẹ mú wá.
Tó má jẹ́ ẹnì yẹn ló lẹ́rú yẹn, kò ní sọ dowry, but tó má jẹ́ pé ẹni sùúrù.
Ah, ṣe rí pé tí wà dishonest? Ṣe rí pé tí wà dishonest? Tó bá jẹ́ ẹni yẹn ló lẹ́rú yẹn, of course ẹnìkan ló máa ní now.
But ẹni sùúrù.
Come on, bro.
Ẹ Captives of war ni, captives of war yàtọ̀ sí nǹkan sọ yìí.
Mo mọ̀, mo mọ̀, I know.
Question tó wá béèrè lọ́wọ́ yín ni pé tó bá bá ẹrú yẹn sùn, ṣé zina ni?
No, I know they are captives of war. Mo bí yín, mo ní ṣe ní láti san dowry wọn.
Ìkan tẹ́ ẹ̀ ń béèrè yìí is a very complex kìíní. Ẹ jẹ́ àsùn Ó wà no, I know what I'm saying.
It's not complex, it's simple. You want to complicate it. For your wife, you need to pay dowry, you need to do nikah, you need to do the necessary process.
Ó wà complex. Ó wà complex.
Kẹ́ fi legalize marriage yín níwájú Allah.
Let's talk let's talk about another thing because tábà ní ká máa bẹ̀rẹ̀ sí tí bá go deeper nínú kinní ìsìn, ó máa take while, ó lè take while dé gan láti ṣàlàyé.
Àwọn ẹrú yẹn, oh my gosh, this man is so frustrating. Can you answer my question?
I can, yes.
Thank you. Now, àwọn miliki yamin, àwọn female captives yín yẹn, your right hand possession tẹ́tí capture, ṣe need the dowry láti bá wọn sùn?
I'm with you. Òun náà mò ń sọ fún yín náà pé kó má jẹ́ pé èmi mo lẹ́rú yẹn, mo ò ní láti sọ any dowry fún, mo ò ní láti sọ fún, kò necessary kí n sọ fún.
Ṣé zina kọ́ nìyẹn?
Because kò sí formal marriage pẹ̀lú láàrin àwa, kò sí marriage kankan láàrin wa.
Ṣé zina ṣé zina kọ́ nìyẹn? Because Allah, ẹ̀yin lẹ máa ń sọ pé kò yẹ kéèyàn bá obìnrin sùn tẹ́ bá ti sanwó orí ẹ̀ o, kinní kan kinní kan.
Kí lẹ wí?
Now ẹ ti ń sọ pé ẹni sùúrù.
Téèyàn bá fẹ́ fẹ́ téèyàn téèyàn bá fẹ́ fẹ́ ọ̀tọ̀ nìyẹn.
Now ẹ ti ń sọ pé ẹ lè bá ẹ. Oh my gosh, can I finish a statement?
Téèyàn bá fẹ́ fẹ́ ọ̀tọ̀.
Ah, Benny Lee, ẹ bá wọn sọ̀rọ̀.
Ẹni okay, oh my God.
I'm irritated, man. This guy is pissing me off.
Okay, all right, I'm listening. You are just asking me question. You allow me to answer you now. That's what I'm telling you.
Me finish though. You're not letting me finish.
Okay, finish your question. I'm with you.
Ara yóò balẹ̀ o.
Ètò láyé wá sókè or someone else. I can't be bothered with.
Ara yóò balẹ̀. Ohun tó ń ṣe, question tó ń béèrè lọ́wọ́ yín wà very simple. Ẹ kàn fẹ́ complicate matter yẹn ni. Gẹ́gẹ́ bí mi ò ṣe bá àwọn Sufi, ara àwọn Sufi máa ń balẹ̀ náà.
Ẹ dẹ̀ ní pé onísúfí ni yín tó mọ ohun ìfẹ́.
Èmi ò bá wọn jà, mò ń gbọ́ wọ́n bí mi question, wọn jẹ́ ń dáhùn ìkọ́ tèmi sọ fún.
Question tó ń béèrè lọ́wọ́ yín ni pé àkọ́kọ́, ǹjẹ́ ẹ lẹ́tọ̀ọ́ láti bá ẹrú yín sùn? Ẹ ní pé bẹ́ẹ̀ ni, àbí? Wọ́n níṣẹ́ ẹ nídìí láti sanwó orí ẹ̀ kí ẹ tó bá sùn? Ẹ ní pé rárá, ẹ ní láti sanwó orí ẹ̀. Islam sọ pé bíbá ẹni tó ò tí ì sanwó orí ẹ̀ sùn, zina ni, àbí bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Tó o bá wá bá ẹrú ẹ̀ sùn láì sanwó orí ẹ̀, ṣé zina ni? Ìbéèrè tán béèrè nìyẹn.
Kò kí ń ṣe zina nítorí captives of war ni.
Ẹhẹ́n, ó tán, ó ti da, ó ti da, a ti gbọ́.
Ó
A ti gbọ́. Ẹ ní láti máa sọ long story. Kò kì í ṣe zina, gbogbo ayé ló ń gbọ́ wa. Allah's wife, you can continue with him.
Thank you, Benny Lee. So, tẹ́ bá ti tí gbogbo ilé bá ń gbọ́, nínú Islam, there's always a loophole, especially fáwọn ọkùnrin. Ẹ má ṣe zina o, but ẹ lè bá ẹrú yín obìnrin sùn without nikah, without anything. Ṣé understand? So, scam, àwọn scam tẹ́ kẹ́ máa.
But kò sẹ́rú mọ́ láyè sí náà.
Can I hey, chale, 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 chale,
Kò sí ẹrú mọ́ láyè sí náà.
House lady ńkọ́?
chale, chale. Can I finish, please?
Ẹrú ṣì wà ní Libya o, ẹrú ṣì wà ní Libya.
Ah,
Ẹ jọ̀ọ́, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́.
Ah, ó ga o, ó ga, ó ga, ó ga. Ẹ kàlẹ́, ṣé Muslim lẹ́yìn sá?
Bẹ́ẹ̀ni.
Ok, àyà tá à ń try láti yanjú ń bíbá nìyí. Máa gbé padà sórí big screen. Mo ń bọ̀. Ẹ bá wa kà, ẹ bá wa tú. Ok, òun nìyẹn sà. Mr. Kewu, Kewu léèrè.
Mo ń gbọ́ yín.
Ẹ bá wa tú àyà yìí nà, ẹ jọ̀ọ́.
So Allah subhanahu wa ta'ala ó sọ pé a'udhu billahi minash shaitanir rajim, bismillahir rahmanir rahim, wal muhsanatu minan nisa. Allah sọ pé àwọn tí wọ́n ń ṣọ́ abẹ́ wọn nínú àwọn obìnrin, illa ma malakat aymanukum, tí wọ́n ń ṣọ́ abẹ́ wọn tí wọ́n fi ṣiṣẹ́kúṣe tó yọ pé àwọn tí wọ́n ní ìkápá wọn ní wọ́n wà pẹ̀lú ẹ̀hẹ́. Kitaballahi alaykum. Ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́, ẹ tún bẹ̀ yẹn kà, ẹ tún bẹ̀ yẹn tú first line yẹn. Also forbidding a married woman except female captives in your possession. Ẹ bá wa tún bẹ̀ yẹn kà, ẹ jọ̀ọ́.
Ah, ṣé rí ọ̀rọ̀ English o, èmi kọ́ máa bá yín tún English.
Ẹ tú kà ní Lárúbáwá ni mò ń sọ.
Ẹ nà mo ń bọ̀. Fast, kí ni ayàtẹ̀kà yẹn?
Surah An-Nisa ayah 24.
24 àbí? Nisa is okay. Mo ń bọ̀.
Gbogbo ilé, ẹ bá wa power tap o, kẹ bá wa share live yìí.
Now, so Allah subhanahu wa ta'ala ń sọ fún wa pé wal muhsanatu minan nisa, àwọn tí wọ́n ṣọ́ abẹ́ wọn nínú àwọn obìnrin.
Fi
Ẹ́
fi àwọn wo?
Ẹ mọ gbọ́ bí mo ṣe ń tu fún yín. Muhsanatu minan nisa, àwọn tí wọ́n ṣọ́ abẹ́ wọn nínú àwọn obìnrin. Illa ma malakat aymanukum, àyàfi àwọn tí wọ́n ṣọ́ abẹ́ wọn kúrò ní ọ̀dọ̀ àwọn tí wọ́n lẹ́tọ̀ọ́ sí wọn, àfà àwọn tí wọ́n ní kápá lérí wọn. So kitaballahi alaykum, so Allah sọ pé a ṣe kínní, a ṣe ní dandan lẹ́yìn lérí. So wa uhilla lakum ma wara'a dhalikum an tabtagu bi amwalikum muhsinina ghayra musafihin. Nǹkan tí Ọlọ́run bá ń sọ bí eléyìí tí mo kà tán yìí ni wípé a tún wá ṣe lẹ́tọ̀ọ́ fún yín àwọn tí wọ́n kù lẹ́yìn àwọn eléyìí tá a sọ yìí. So ní ìgbà yẹn nìyẹn. So wọ́n máa ń ní àwọn ẹrú. So àwọn ẹrú ń bẹ, but ó dà kò sí nísìnyí báyìí. So housemaid gan kì í ṣe ẹrú. So èyí máa sanwó fún kì í ṣe
Ẹrú ṣì wà, ẹrú ṣì ẹ yé máa sọ kinní yẹn mọ́ because ẹ̀ ń silence àwọn victim ni wọ́n sì ń ṣe ẹrú dẹ̀ ní ẹjọ́ ẹ yé máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn mọ́. Ẹrú ṣì wà. So ẹ bá wa tú àyà yẹn tán, ó yẹ kẹ́ tú tán completely ni.
Ibo lẹrú wà?
Ẹ dáhùn nǹkan tí mo sọ, tí mo béèrè lọ́wọ́ yẹn. Ẹ
Ẹ béèrè lọ́wọ́ mi.
Sẹ́yìn ẹ rí ibi tẹ́rú wà ní gẹ́gẹ́.
Ah, so kò sẹ́rú ní Mauritania, kò sẹ́rú ní Libya, kò sẹ́rú ní country wo lọ́sẹ̀ legalize it again? Ṣé Afghanistan àbí Iraq ni? Ẹ jọ, ẹ má sọ pé ẹrú ò sí o, ó wà very funny. Ẹni pé ẹ̀ ń gbé under a rock ni, ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ láyé. Come on.
Allahu Akbar. Ó wà òkè.
Ẹ tú àyà ìtàn náà, ah, ẹ ń lọ́ǹgì kínní yẹn.
Allah subhanahu wa ta'ala sọ pé famastamta'tum bihi minhunna, mastamta'tum bihi minhunna, ẹni tí ẹ bá fẹ́ bá ṣe nǹkan nínú wọn, fa'tuhunna ujurahunna faridatan, kí ẹ fún wa ní ujúrọ̀ tí à ń sọ yẹn. Wọ́n àwọn Yorùbá wọ́n máa ń pè ní owó ìmọ̀ bí mo ṣe fẹ́ pè bí owó ìyàbọ̀.
No, àyà yẹn sọ pé tẹ bá ti bá wọn lò pọ̀ tán ni òun ni kẹ wá fún wọn. Ó ní Nǹkan tó sọ nìyẹn o.
Rárá. Rárá, rárá. Ibi tẹ́ fẹ́ ibi tẹ́ fẹ́ lọ náà nìyẹn, kì í ṣe bẹ́ẹ̀.
Ó ní give those who you have consummated marriage with.
Ẹ ṣe sùúrù. English lẹ́ ń tú.
Consummation means intercourse.
No. Ẹ so mo ti mọ ibi tẹ́ ń lọ.
You are lying, sir. You are lying.
Mo ti mọ ibi tẹ́ ń lọ. So kíní yẹn màá fi yé yín, kì í ṣe bó ṣe lọ nìyẹn.
You're lying.
Kì í ṣe bó ṣe lọ nìyẹn. Wàláhì, a mọ̀ yín dáadáa, àwọn náà sì ti máa ń palẹ̀ mọ́ dè yín.
You are lying, sir.
So nǹkan tí English ń tú fún yín bẹ́ẹ̀.
Bá ẹ ka nǹkan tí Lárúbáwá sọ, kẹ́ ẹ tú lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ má gbé àgbákò irọ́ wá síbí.
Ta leléyìí?
Ẹ tú lẹ́yọ kọ̀ọ̀kan jọ.
Ta leléyìí? Ta leléyìí? Ṣé ń gbọ́?
Àti
Ah, wàhálà tí wọ́n nìyẹn o. So famastamta'tum bihi minhunna. So sẹ́yìn kò sí àkọ́kọ́ náà gan náà gan, ṣé ẹni tó kéwú àyà inú ó dà pé mo yí àfa ẹnìkan mo tún láfàjà yìí.
Tún parọ́ nú àwẹ̀, ẹ tún parọ́ nú àwẹ̀.
Ṣẹ́ẹ̀jẹ̀ kí n sọ̀rọ̀ àbẹ́fẹ́ kan bá wa tú ẹ ọ̀mú ẹnì kan ọ̀mú tí kan wá tú fún wa, kan ọ̀mú tí kan wá tú fún wa.
Bàbá yìí ń dull mi jọ, ṣé kí wá gbẹ́ lómi wọlé mi? Ẹ̀ ń dull mi, ò láyè.
Àwọn àlè ẹ̀kalẹ̀.
So ṣé ń gbọ́ mi? So Famasi nam.
Àfà.
Mo ní tẹ́ ṣe ń parọ́, ẹ̀ kàn ń ṣe kọ́nàkọ́nà.
Ẹ farabalẹ̀.
You are not a straightforward person.
Ẹ farabalẹ̀, àfà kí ó lérè, ẹ farabalẹ̀.
Allahu Akbar. Nam.
Ọlọ́run bá mi dúró tì yín.
Amin wa iyyakum sir. Kí ni ti dúró? Nam.
Ìyá wa tí wọ́n ń béèrè lọ́wọ́ wa yẹn, Muhammad sallallahu alayhi wa sallam, ó ní wàlímùsọ ọ̀rọ̀ ìbókọ́lé eléyìí, a fẹ́ tú kí ó fún yín gangan gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe sọ.
Allahu alayhi wa sallam. Yes now. Ah.
Mo rí i pé bí àáfàá ṣe ń sọ̀rọ̀, bọ́lọ̀ ṣe sọ ni wọ́n ṣe ń sọ, àmọ́ mo rí i pé ẹ̀ ń da ọ̀rọ̀ wọn yẹn nù. Ibi tẹ́ ń lọ ni pé n tí Ọlọ́run ṣe ní èèwọ̀, ó ti ṣe léèwọ̀, torí wàlímùsọ náà tún mí nà nìṣáì a ti ṣe léèwọ̀ fún yín. Ẹ gbọ́, àwọn abilékọ, àwọn tá là ń pè lábilékọ gan. Ṣé àwọn ìyá wa wà ń bẹ̀ wọ́n ṣe ń gbọ́ wa báyìí?
Masha Allah, Masha Allah. Masha Allah.
Ẹ má kà á lọ.
A ti ṣe léèwọ̀ fún yín àwọn abilékọ nínú àwọn obìnrin, àyàfi, ṣé ti rí i pé àyàfi, ẹ ti rí ilá mọ́làkátì àyèmọ́nùkùn, àyàfi ohun tí ọwọ́ ọ̀tún yín kápá. Ṣé ti rí ohun tí ọwọ́ ọ̀tún yín tó kápá? That means yìí pé n tí agbára yín bá ká.
Masha Allah.
Ṣé ẹ mọ̀ pé nísìnyí mo ní mo lọ ogun, mo wá ṣẹ́gun, mo kó ẹrú wálé.
Bẹ́ẹ̀ni.
Sóyè yín mà?
Ó yé wa, ó yé wa.
Mo kó ẹrú wálé. Ẹrú yẹ, èmi ni mo lógun ni mo kó wọn wá, ó ti di ẹ̀tọ́ fún mi. Anything tí mo bá fẹ́ ṣe lára wọn, ibi tí mo bá fẹ́ rán wọn, mo lè rán wọn. Tóbìnrin bá ń bẹ́ nú wọn, tó bá yẹ kóbìnrin ń bẹ́ nú wọn, bí àwọn abilékọ tá à ń sọ yìí o, tí ń bẹ́ nú wọn, tí mo rí wọn, tí ó sì mú owó kan, tí ò mú owó kankan wá, ó yàtọ̀ sí pé mo fẹ́ fẹ́, ó yàtọ̀ sí sìnà. Sìnà, ibi sìnà lẹ́yìn ń lọ, àmọ́ àyà tẹ́ ń gbé wá kì í sáyà sìnà. Ibi sìnà gangan lẹ́ ń lọ.
Yes now.
Mò ń ti ń fọ́lọ́ yín tipẹ́tipẹ́.
Ah ah.
Ibi sìnà lẹ́ ń lọ. Ọlọ́run sọ fún ànábì Muhammad sallallahu alayhi wa sallam pé sìnà tá à ń sọ yìí, látẹ́kìràbù sìnà, ẹ má ṣe, ẹ má ṣe ni, ẹ má ṣe.
Bàbá tí
Nísìnyí irú yàrá tí wọ́n sọ̀rọ̀ yín sí, mo pàdé yín, mo fẹ́ fẹ́ yín. Before kí n tó súnmọ́ yín, mo gbọ́dọ̀ san sàdáàkì yín.
Ayé àyẹ ló yẹ kẹ́ ẹ gbé wá fún wa pé ẹ fẹ́ fi ṣe kinní fún wa káwa náà wá defend ẹ̀. Ọ̀rọ̀ sínú lẹ̀ ń sọ. Ayé ayé ò sì sọ ọ̀rọ̀ sínú.
Ẹ ṣé bàbá wa. Ẹ jọ, mo ní question kan sà.
No problem.
Bàbá mi,
Àwọn ìbéèrè tẹ́ bá fẹ́ béèrè lọ́wọ́ wa ní kẹ́ ẹ máa wá béèrè báwọn.
Ẹ dúró lórí àyà yìí báyìí. Àwọn tí wọ́n wá sí Òkè Ọdẹ àti àwọn Sálàfí tán wá sí Wọ̀rọ̀ ní Kwara lọ́sẹ̀ tó kọjá, tán pàdé àwọn abilékọ àti àwọn wúndíá tí wọ́n kó wọn wọnú igbó lọ, àwọn mùsùlùmí ara yín tó kó wọn wọnú igbó lọ yẹn. So Allah ṣe lẹ́tọ̀ọ́ fún wọn kán bá àwọn ìyá yẹn sùn, àbí? Fúlàní kan nínú yín, nínú àwọn Fúlàní brọ́dà yín, ó wá sí Ìdó local government nìbàdàn lánàá, ó rí ìyá abilékọ kan nínú oko, ó dì í mú, ó sì bá a sùn.
Bàbá wa, àwọn yẹn ṣe mùsùlùmí. Tó bá yẹ pé mùsùlùmí ni wọ́n ni wọ́n ní ṣe wọn ò kéwú.
O àwọn tó wá gbé Sálàfí wá fún wọn ní Kwara lọ́sẹ̀ tó kọjá, tán sunlé, tán pa èèyàn 193, tán kó àwọn tó kù wọnú igbó lọ. So wọ́n lẹ́tọ̀ọ́ láti bá wọn sùn torí pé wọ́n lọ ojú ogun làwọn wà, bí?
Àwọn yẹn ṣe mùsùlùmí, wò sí jagun. Àwọn náà máa tí wọ́n jọ ń pò lára ara wọn.
Kò sí wàhálà.
Ṣẹ́ńgbọ́n, ọ̀rọ̀ mùsùlùmí ni à ń sọ yìí.
Ẹ bàbá Bàtúrè ẹ̀jọ̀.
So obìnrin tó bá jẹ́ bí obìnrin tó bá jẹ́ bí obìnrin ẹrú èèyàn báyìí, èèyàn ò ní láti ṣe nìkáyà bí kò sanwó orí fún un kó tó bẹ̀rẹ̀ sí ní bá sùn, kò ń ṣe sìnà àbí?
Now Mo ti sọ̀rọ̀ fún yín lákọ̀ọ́kọ́. Ṣẹ́ńgbọ́n mi yé? Before kéèyàn tó di pé yóò súnmọ́ ìyàwó yàn, Ọlọ́run ti jó yé wa yí pé ẹ so igi wọn, ṣẹ́sì kẹ́sì fún wọn ní owó sàdáàkì. Owó sàdáàkì yẹn dúró lérí pé tọ̀ iṣẹ́ lọ ń bọ̀ wá sínú ilé mi o, ọ̀ ṣeré wa o. A gbọ́dọ̀ fún wọn lówó sàdáàkì. Tá a bá fi mú tá a bá fi fún obìnrin lówó sàdáàkì, ó ti dẹ̀tọ́ fún wa pátápátá lọ́dọọdọ Ọlọ́run tí ń ṣe Allah.
Business sọ̀dá business. Wọ́n ní bọ́ọ̀mù yẹn sí ọ̀rọ̀ yẹn.
Ọmọ wa ti ń béèrè béèrè lẹ́ẹ̀kan, mo fẹ́ kí wọ́n béèrè béèrè yẹn. Mo àwọn gangan ló jẹ́ kí n wọlé wá tí wọ́n ń béèrè lọ́wọ́ àáfàá kan tó sá lọ lẹ́ẹ̀kan.
Now, mo fẹ́ bi yín question. Àwọn obìnrin tẹ capture, àwọn right hand possession yìí, ṣé ẹ need the permission àbí consent wọn kẹ́ tó bá wọn sùn?
Àwọ̀ capture obìnrin mà ṣe ń gbọ́ gbogbo tí a bá fẹ́ máa sọ níbi tá a wà yìí.
Ẹ jẹ́ ẹ jẹ́ n ka tafsir, ẹ jẹ́ n ka tafsir àti asbab an-nuzul. Ẹ rí ìdí tí àyà yìí ṣe sọ̀kalẹ̀ because I don't think you understand. Mo ń bọ̀.
Stars Ọmọbọ́lájí Bàtú. Ẹ kalẹ́ sà.
À ń retí yín mà o.
Ẹ wọ́n ń bọ̀, wọ́n ń bọ̀, wọ́n ń bọ̀ kán tó dé. Ẹ kalẹ́.
Ẹ kalẹ́ O.
Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ má bínú, ṣe rí eléyìí tí eléyìí tí mo fẹ́ kó yé yín ó ní wípé tí èèyàn bá lọ sójú ogun tó wá kó àwọn obìnrin lẹ́rú, bóyá wọ́n jẹ́ mẹ́ta àbí márùn àbí 10, ṣé ń gbọ́ mi sà?
Dúpẹ́ o. Ń gbọ́.
So wọ́n ti wá wà lágbàlá ẹ̀, ó kàn lè tó dẹ̀ jẹ́ mùsùlùmí tó ń kírun, tó nígbàgbọ́ nínú Allah, ó kàn lè wẹ̀kú níjọ́ kan, kó kàn wò pé ìwọ mọ̀ bọ́n tí ẹ kó fún lẹ́pọ̀n. Tó bá tún di ọwọ́ ìrọ̀lẹ́, ó tún pè mí, ìwọ mọ̀ bọ́n tí ẹ kó tún fún lẹ́pọ̀n. Tó bá tún dàárọ̀ ọjọ́ kejì, kó tún pè mí, ìwọ mọ̀ bọ́n tí ẹ kó tún fún lẹ́pọ̀n, kó mọ láwọn lẹ́pọ̀n lọ báyẹn. Ṣebí ní tẹ́ ń ṣàlàyé nìyẹn àbí pé ó normal?
N tí àwọn ń ṣàlàyé fún tèmi ń ṣàlàyé kọ́ yẹn, àwọn ni wọ́n ń ṣàlàyé fún wa gẹ́gẹ́ bí àyà tí wọ́n gbé wá, mo gbé wá.
Ok, ẹ mọ̀ pé
Sóye yín, gbogbo tí yẹn bá ti lọ sójú ogun,
ẹ mọ̀ pé ẹ̀yin lẹ sọ wípé ó lẹ́tọ̀ọ́ ẹ náà, ẹ ní sùúrù ẹ.
Téèyàn bá lọ sójú ogun tó lọ jagun fún Ọlọ́run, fún Allah, tẹ́ńgbọ́, gbogbo tó bá ti kó ní ẹrú níbẹ̀, tó bá ti kó lójú ogun yẹn, ó dẹ̀tọ́ fún un.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà. Yes. Òkè náà ni mo sọ wípé tí àwọn èèyàn bá wà ẹ náà ni mo sọ.
Sóye yín, ẹ jẹ́ wá gbé ẹ ní sùúrù, ẹ jẹ́ wá gbé lọ́dọ̀ ànábì kan. Ẹ máa gbọ́, ẹ wo ànábì wa Ibrahim.
Ẹ má ti lọ sọ́dọ̀ ànábì, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ọ̀nà ẹ má tí lọ sí Ibrahim.
Èmi gangan kó lè bá yé yín ni.
Ẹ má ti lọ sọ́dọ̀ ànábì Ibrahim. Àní ẹ ní sùúrù, ó simple. Wọ́n ti dé, wọ́n ti dé, ẹ má yẹ kí n interrupt, ẹ má bínú, ẹ má bínú, mi ní dá sí mọ́ for now.
Ok, ó yá, mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín mà.
Okay, so Mr. Bature, question mi wà very simple. Mo bi yín, mo ní pé ṣé àwọn ẹrú tẹ kó yẹn, ṣé ẹ lè ẹ kọ́kọ́ answer question yẹn.
Ok ma.
Àwọn ẹrú tẹ kó yẹn, ṣé ẹ lè bá wọn sùn? Yes or no? Kéwúlé rẹ̀ jẹ́ ní background noise.
Ṣé ẹrú tá a kó ti di tiwa?
Ẹrú tẹ kó yẹn, tẹ ti capture, tó ti di tọ̀dọ̀ yín, ṣé ẹ lè bá a sùn?
Ẹ gbọ́ mà. Lójú ogun nígbà tá a lọ jagun.
Tá a lọ jagun Islam, ẹrú tá a kó sẹ́ńgbọ́ tí òye ṣe Islam, tá a wá kó pé wọ́n bọ̀ wá ṣe Islam, ó ti di tiwa, ẹ̀tọ́ ni fún wa. Tá a bá fẹ́ bá wọn ṣe sáà ni a lè bá wọn ṣe sáà ni.
Okay. Now, Mr.
Láì ní sanwó.
Bature, Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Nǹkan tí mo fẹ́ establish nínú conversation wa lálẹ́ yìí ni pé ṣé Allah fi ọwọ́ sí ká máa bá tipátipá sùn or ká máa fún Benny Lee, ẹ bá mi explain yẹn ní Yorùbá. RAPE ni mo fẹ́ try láti ṣàlàyé ní Yorùbá.
Ṣé Allah fi ọwọ́ sí ká fi tipátipá bá èèyàn sùn láì gba àṣẹ lọ́wọ́ irú ẹni bẹ́ẹ̀?
Allah ò fọ Allah ò fọwọ́ sí i.
Now, Mr.
Kódà tó fi mọ́ ìyàwó ilé ẹni.
Bature, Mr. Bature, Mr.
Torí tó bá fọwọ́ sí ni kò ní sọ̀rọ̀ sàdáàkì.
Bature, Mr. Bature, Mr. Bature. Ìgbà tẹ́ lọ ojú ogun, ìgbà tẹ́ capture àwọn obìnrin yẹn, kì í ṣe pé ẹ bi wọ́n pé o, "Ah, baby girl, you want to come back with me to my village?"
Mò ń gbọ́. Mò ń gbọ́ yìí.
No, ẹ capture wọn ni. So it's against their will, number one. Kì í ṣe pé àwọn lọ volunteer ara yín pé, "Oh yes, Mr. Bature, you fired all my family, you fired my tribe, let me come with you, daddy." No, they did not do that. You capture them. Slavery is the ownership of a human being by another human being. Ẹrú ẹ ti ní wọn, ẹ̀yin ni owner wọn. Now, Mr. Bature, obìnrin tẹ́ capture yẹn àti mọ́tò yín, kí ni difference ẹ̀? Ṣebí ẹ̀yin méjèèjì ẹ̀yin lẹ ní ni, right?
Bẹ́ẹ̀ni.
Now, kẹ́ tó wa mọ́tò yín, ṣe máa ń bi steering wheel yín fún permission àbí káà yín kẹ́ ẹ káà yìí, mo fẹ́ ride ẹ lẹ́ni o, ṣílẹ̀kùn fún mi? No, you don't need to do that. You know why? Because it's your property. Now, if that ẹrú, that slave woman is also your property, it means pé ẹ need the permission ẹ láti bá a sùn.
Ẹ jẹ́ kí n wá ṣe àwọn àlàyé fún yín mà. Ẹ fara balẹ̀ mà.
Ṣe need the permission obìnrin yẹn láti bá a sùn?
Ẹ̀ pé gbà tẹ́ ẹ ń sọ̀rọ̀ sí Mo need the permission rẹ̀, yes ma. Mo need the permission rẹ̀ torí pé àyà ilé mi wá fẹ́ wá mo ẹ̀hẹ̀ àyà yìí mo wá fẹ́ mo wá fẹ́ padà sí báyìí.
But ẹ sọ pé ẹ̀yin lẹ ẹ̀yin ẹ sọ pé ẹ̀yin lẹ lẹ́rù already. Ẹ sọ pé ẹ̀yin lẹ lẹ́rù already. Mr. Bature, stop, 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 stop. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ ti kọ́kọ́ sọ pé ẹ̀yin lẹ ní ẹrù yẹn.
Ok.
Mo fi mọ́tò yín ṣe example fún yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin lẹ ní mọ́tò yín. Ẹ ń bi mọ́tò yín fún permission kẹ́ tó bá sùn, because obìnrin yìí, ìgbà tẹ́ gbé kúrò ní land ẹ̀, ẹ bí permission o. Ẹ capture ẹ ní.
Ẹ wá ẹ máa wá gbọ́.
Ẹ ní sùúrù. Oh my gosh.
Ah, ọ̀yà, mo ń gbọ́ yín. Ẹ jẹ́ n dákẹ́ kẹ́ ẹ sọ tí.
Láti ní kíkẹ́ wí nìyẹn.
Ẹ̀yin Muslim men, ẹ like kóbìnrin máa sọ̀rọ̀. Mo ti notice kìíní yẹn, ó wà common in a lot of you. You guys need to chill. You really need to chill.
Mo ti farabalẹ̀ fún yín.
Yes. Mr. Kewulere, ṣẹ́yìn bá wa mute microphone yín make noise. Ẹ̀yin ẹnìkan péré ni mò ń bá sọ̀rọ̀, ẹ jọ̀ọ́. Ẹ bá wa mute, ẹ ṣé. Now, Mr. Bature, when you were capturing these women, ṣé bí wọ́n ní permission wọn kẹ́ tó gbé wọn?
Ṣe bí ojú ogun ni a ti kó wọn.
Exactly, which means pé ẹ need the permission.
Kò ní di permission. Ojú ogun la ti kó wọn.
Thank you. Now, tẹ́ bá ti capture obìnrin yẹn, ta ló lẹ́rù? Ẹ̀yin lẹ lẹ́rù, right?
Àwa lálẹ́rú. That is kitabillah aleikum wa uhilla lakum mọ́ wọ̀hà.
Good. Alhamdulillah. Good.
Mò ń gbọ́ yín, mò ń dá yín lóhùn.
Now, ẹ̀yin lẹ lẹ́rù. Ṣé ẹ need the permission láti ẹrù yín kẹ́ tó bá sùn?
Kò sí permission kankan fún mọ́.
Kò sí permission kankan. You know why? Because ó ti ní status ẹrú.
Bẹ́ẹ̀ni.
She's a slave. So tí kò bá sí permission, tẹ́ bá need láti bá a sùn, it means pé tipátipá lẹ fi ń bá a sùn, because kò ní choice, kò ní option, kò lè sọ yes or no. Tẹ́ bá ní kó bọ́ pátá as her master, ó máa bọ́ pátá.
Yọ túláàsì ní yọ̀bọ̀ torí pé ẹrú mi ni.
Torí ẹ̀ mo ṣe ń bi yín, ẹni sùúrù, ẹ jẹ́ ń land the point mi. Torí ẹ̀ mo ṣe ń bi yín pé ṣé Islam fara sí kẹ́ ẹ fi tipátipá? Tí n bá sọ tipátipá, mi ìfẹ́ kẹ́ ẹ sọ pé bóyá wà dramatic, ẹ kì í mọ́lẹ̀ dáadáa. No, in the sense pé since that ẹ̀yin ni possession, ẹ̀yin ẹ ti wà ní ẹni yẹn ti wà ní possession yín, ẹ̀yin yẹn, you are the slave master, you are the owner, ẹrù ló lẹ́rù, àbí mi mo bá ṣe ń sọ. So tẹ́ bá ń bá wọn sùn without permission wọn, kí ló ń No problem.
Ẹni lẹ́rú ló lẹ́rù.
Tẹ́ bá ń bá àwọn obìnrin yẹn sùn without permission wọn, ẹ jọ, kí ló ń pè? Àbí at least kí làwọn òyìnbó ń pè? In òyìnbó, they said if you have intercourse with somebody tẹ́ ẹ gba permission ẹ̀, RAPE là ń pè. So nínú Islam tẹ̀yìn, kí lẹ̀yin máa pè?
Ìyá wa, tẹ bá fẹ́ ká ṣe àlàyé, torí mo ẹ fẹ́ gbà ká ṣàlàyé, ẹ fẹ́ gbà ká ṣàlàyé. Ṣe rí àyà yìí,
Ẹ ṣàlàyé pẹ̀lú ẹ̀rí.
Ìgbà tí àyà yìí fi sọ̀kalẹ̀, àsìkò ogun ni, àsìkò ogun tí wọ́n máa ń jagun, tí wọ́n máa ń kó ẹrú. Ẹ sì wá wò nísìnyí pé lásìkò tá a wà yìí, a rí i pé kò sógun mọ́, pé bí àbá sọ pé wọ́n ń kó ẹrú wálé.
Torí mo gbọ́ pé ń sọ pé Afghanistan kan.
Tabature, question mi kọ́ ni. Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹ stop. I don't care whether it's cap during war. Nǹkan tí mò ń sọ kọ́ nìyẹn. Mo ti gbà fún yín, mo ti gbà nǹkan tí tafsiri sọ. Ẹ lè capture wọn, no problem. Consent yẹn là ń sọ̀rọ̀ nípa. Consent àwọn ẹrú yẹn kẹ́ ẹ tó bá wọn sùn. Ẹ need láti provide any ayah, any Quran àbí any hadith tó sọ pé ẹni sùúrù, ẹni
Wọ́n ti ṣe rí wọ́n ti dẹrú bí wọ́n ti dẹ, ẹ máa gbọ́, wọ́n ti dẹrú, wọ́n ti lè súnmọ́ wọn. Ìdájọ́ lẹ́yìn yẹn, ìdájọ́ yẹn ó dé ọ̀dọ̀ Allah.
So which means pé Allah farasi kẹ́ rape àwọn obìnrin.
Ní
Yes, nǹkan no, Mr. Bature, nǹkan tá a máa pè nìyẹn, because once you can enter a woman without her permission, without her consent, simply because ẹ̀yin lẹ ní, rape ló ń pè.
Bẹ́ẹ̀ ni láyé ìgbà yẹn.
Kì í ṣe láyé ìgbà yẹn. Quran is for Quran is for all times.
Láyé ìgbà yẹn Allah
No, Quran is for all times. Àwọn ISIS, nǹkan tó ṣe fáwọn Yazidi women ní 2014-15 nìyẹn. Wọ́n lọ, wọ́n bá wọn jà, wọ́n dẹ̀ capture àwọn obìnrin yẹn, wọ́n dẹ̀ rape wọn. Gbogbo obìnrin kan nínú wọn, wọ́n rí ní ibi Syria, wọ́n ṣe interview fún un. Tẹ́ bá rí obìnrin yẹn, ó ní pé wọ́n rape, wọ́n ṣe fún for 6 months, every day ló bá sùn. Mr. Bature, this is the type of nonsense tẹ́ fẹ́ gbé wá sílẹ̀ Yorùbá. Àwọn Chibok girls, kí ló ṣe fún wọn? Ṣé wọn dó wọn? Ọmọdé wọn dó, àgbàlagbà wọn dó? Because nínú Islam, ẹrú tẹ kó, ó lè jẹ́ ọmọ kékeré, ó lè jẹ́ àgbàlagbà. Kò sí age limit.
Kì í ṣe Islam nìyẹn.
Mo máa ka tafsir, mo máa ka tafsiri yìí.
Kì í ṣe Islam nìyẹn.
Ẹ jẹ́ á ka tafsiri, ẹ jẹ́ àwọn nǹkan tó ṣẹlẹ̀, ẹ jẹ́ àwòdì táyà yẹn ṣe sọ̀kalẹ̀. Now,
Bàbá Bàtúrì, ẹ jọ̀ọ́, ṣé ẹni kí wọ́n
Okay.
ẹ jọ ta No, Mr.
sọ ibi.
Kewulere, ẹ jọ, because ìgbà tí mo engage yẹn ń dọ́ọ̀lù wa ni. So Mr. Bature is taking the floor now, so ẹ ṣe, please. Now, ẹ jọ, ṣẹ́nìkan wà tẹ́lẹ̀.
Yeah, let us know.
Àwọn Muslim men, wọ́n máa ń fún mi ní headache, mi ìmọ̀dí orí kan máa ń fọ́ mi tí bá ti ń bá yín sọ̀rọ̀ ńgbà mi.
Mo gbọ́ yín mà.
Now, a fẹ́ ka tafsir aya yẹn, kí ló ṣẹlẹ̀ táyà yẹn fi jábọ́? Ó ní also forbidding women already married. Ẹ Benny Leo, mama wa, mama Osatola ṣẹlẹ̀ bá wa tú anybody.
Wọ́n wá bí.
Okay. Ó ní also forbidding women already married.
A ṣe léèwọ̀ fún yín àwọn obìnrin tí wọ́n ti fẹ́ ní ìyàwó.
Except those who your right hand possess.
Yàtọ̀ sí àwọn ẹrú yín tí ẹ kó bọ̀ látojú ogun.
This ayah means that you are prohibited from marrying women who are already married.
Mo fẹ́ ẹ má ti lọ, ẹ má ti lọ, ẹ má ti lọ, ẹ jọ.
Àyà yìí jẹ́ kó yé ẹ lọ ẹ ní
A
Ẹ má ti lọ
sùúrù.
ti ń lọ already, a ti ń lọ.
tí fẹ́ kẹ́ lọ.
A ti ń lọ, a ti ń lọ.
Àyà yìí jẹ́ kó yé wa pé
A ti ń lọ, a ti ń lọ.
Ẹ mo ti ibi tẹ́ ibi tẹ́ bẹ́ẹ̀ ṣe ń sọ ọ̀hún nísìn.
àyà yìí
Ọ̀dà, mò ń gbọ́ yín, ẹ mọ̀ sọ.
Oh. Ah,
Ẹ mọ̀ sọ.
Ibo ni sábà yín wà?
Mò ń gbọ́ yín mà.
Àwọn Mùsùlùmí, kí ló kí ló kí ló ṣé Zamzam water àbí camel urine tẹ̀ mu ni?
Bàbá, ẹ mute náà.
Èmi ò understand.
Ó ti fẹ́ níyànjú, ó ti fẹ́ níyànjú. Mo ẹ mọ̀ sọ mà.
Ẹ jẹ́ jẹ́ àparí àyà yìí now.
Mò ń gbọ́ yín mà.
Wọ́n ètè èdè Yorùbá bẹ́ẹ̀ ṣe kálẹ̀ èdè Yorùbá báyìí, ó ti ń bí wọn nínú.
Ok, mò ń gbọ́.
Ah,
Àyà yìí jẹ́ kó yé wa pé a ti ṣe é ní èèwọ̀ fún yín láti fẹ́ ẹni obìnrin tí ó ti wà ní ilé ọkọ.
Ilé ọkọ.
This ayah. Oh, Mr. Bature, I need the ad lib yín. Ah, ó distracting now. Ẹni sùúrù, ẹ jọ̀ọ́. Ẹ ti ń frustrate ìyàwó Allah. Ṣé mo pálá ni mo máa take it out on lálẹ́ yìí?
Ok, má bínú mà.
Ah, now, this ayah means that you are prohibited from marrying women who are already married.
Àyà yìí jẹ́ kó yé wa pé ó ti di èèwọ̀ fún yín láti fẹ́ obìnrin tí wọ́n ti fẹ́, tí ó ti wà nílé ọkọ.
Except those whom your right hand possess.
Àyàfi àwọn tí ẹ bá kó ní ẹrú.
Except those whom you acquire through war.
Àwọn tí ẹ jẹ èrè ẹ̀ gẹ́gẹ́ bí ìfà látojú ogun.
For you are allowed such women after making sure that they're not pregnant.
A fún ẹ láàyè láti bá wọn sùn bó ṣe wù ẹ́ níwọ̀n ìgbà tí wọn bá ti ní lóyún.
Imam Ahmed recorded that Abu Sa'id al-Khudri said,
Imam Muhammad ṣàlàyé pé Abu Said Abukadi sọ wípé,
Ẹ̀hẹ́n, nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, nǹkan tó rán àyà yẹn. Ó ní, we captured some women from the area of Autas
A kó àwọn obìnrin kan lẹ́rú láti area, láti ibì kan tí à ń pè ní Ọ̀tàsì,
who were already married.
Àwọn obìnrin yìí sì ti wà nílé ọkọ kí á tó kó wọn.
We disliked having sexual relationships with them because they already had husbands.
Ó ṣe wá ní ìkórìíra láti ní ìbálòpọ̀ pẹ̀lú wọn torí pé wọ́n ti ní ọkọ.
So we asked the Prophet about this matter.
A wá béèrè lọ́wọ́ Muhammadu òjíṣẹ́ Allah nípa ọ̀rọ̀ yìí.
And And this ayah was revealed.
Ní Allah bá fi wá àyè wá fún Muhammadu.
Also forbidding are women already married except those whom your right hand possess.
A ti ṣe é léèwọ̀ fún yín ní àwọn obìnrin tí ó ti wà nílé ọkọ àyàfi àwọn tí ẹ kó wá látojú ogun.
And consequently, we had sexual relations with these women. Allahu Akbar.
Nípasẹ̀ èyí ni a ṣẹ̀ṣẹ̀ wá kó ìbásùn kárakára fún àwọn obìnrin yìí.
How merciful is Allah and Muhammad. Benny Lee, nǹkan tẹ́mi notice ni pé àwọn sahabi yẹn, wọ́n ní more conscience ju Muhammad lọ. Because àwọn lọ́kọ́kọ́ lọ bá ànábì pé okay, àti capture àwọn obìnrin yìí o, a fẹ́ bá wọn sùn, wọ́n lọ́kọ. Rasulullah sallallahu alayhi wa sallam, kí ni ká ṣe? Ànábì ò sọ pé kẹ́ free wọn o. Ànábì ò sọ pé kẹ́ fi wọ́n lẹ̀ o. Ànábì ní, ah, wait o, ding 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 ding. Angel Jibril ti send the I message sí mi, ó yá, ẹ wá gba new aya. Ó wá fún wọn ní permission láti bá sùn. So to me, ó prove pé àwọn sahabi yẹn àbí àwọn tó lọ bá ànábì jà yẹn kó tó wá bá àwọn yẹn ní more conscience than ànábì Muhammad. Ànábì ní no, Allah, Jibril ti send the message, ẹ lè bá wọn sùn. Masha Allah, this is the religion for humanity indeed. Respond.
A ti lè sọ̀rọ̀ báyìí. Ṣé ẹ mọ̀ yí pé inú tẹ́ ẹ kà nísìn, ṣé ń gbọ́? Ẹ rí i pé Ọlọ́run fún ara rẹ̀ ó lòdì sí i, ó ní àyàfi àwọn tẹ́ ẹ bá kó lójú ogun yín lẹ́ka o. Ètò sì ń sọ nínú Kùránì nìyẹn o. Àmọ́ ibi tẹ́ ń tún lọ sí ni pé ẹ ní àwọn sàábí wọn lọ bá Muhammed pé àwọn táwọn kó ìkíni káwọn ó ṣe fún wọn látàrí kọ́nsẹ̀sì tí ń jẹ́ wọn. Ànábì wa sọ fún wọn yìí pé ẹ máa bá wọn sùn, àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Ṣé mọ nǹkan tó ń jẹ́ asbab anazul?
Èmi ọmọ asbaba nàzó ní ìgbébí ìbéèrè rẹ̀.
Asbab anazul means the reason for revelation. Kí ẹ mọ̀ pé Quran yìí kì í ṣe kan péré lọ reveal ẹ̀. Nǹkan kan á ṣẹlẹ̀. Jibril á wá reveal Asbab anazul làwa.
Bàbá tó yẹ sábàbù nùsùlù ni wọ́n ń sọ, sábàbù nùsùlù ni wọ́n ń sọ.
Sábàbù nùsùlù, ok, sábàbù nùsùlù, ẹ̀hẹ́n.
Ẹ ẹhẹ́n So as Ẹni
Ẹ mọ̀ wá gbọ́ sábàbù nùsùlù tẹ sábàbù nùsùlù lẹ́yìn wá kà wọn. Ṣẹ́ ń gbọ́? Sábàbù nùsùlù tó fi ṣẹlẹ̀ lẹ́yìn wá kà. Ọlọ́run ló ń lòdì sí nǹkan. Ṣẹ́ mọ̀ pé ẹ tún ti fà wá síbòmí?
Allah ò lòdì sí Allah ò nǹkan tí Allah lòdì sí nìkan ni pé ẹ má bá àwọn tí wọ́n ti marry sùn àfi àwọn tẹ́ bá kó lẹ́rú.
Ẹ mọ̀ wá gbọ́ o.
So Allah, ẹni sùúrù, Allah is not completely against sleeping with married women as long as tẹ́ bá ti kó wọn lẹ́rú.
Àwọn tí wọ́n bá kó lẹ́rú.
So ẹ má sọ pé Allah lòdì sí, kó lòdì sí. Ó ní pé àwọn tó ti marry, yes, but tẹ́ bá kó wọn lẹ́rú, ẹ dẹ̀ rí pé according to Asbab Anozutaka, ó ní pé we captured some women who were already married.
Sábàbù nùsùlù.
Ó ní pé àwọn sahabi yẹn sọ pé we disliked having sexual relationship with them because they already have husbands. So ìgbà tó wá lọ bá ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ó wá ní òkè o, ẹ lọ dó wọn. Oh, mashallah, what a gift to humanity.
Ànábì tó jẹ́ sí pé Inni huwa illa wahyun yuha.
Dóbò dóbò.
Ànábì ò ní sọ̀rọ̀, kò ní sọ tọ́lọ́run ọba sọ, tọ́lọ́run ọba ṣe kò ní sọ.
Allah, so Allah ní pé kẹ́ máa rape àwọn obìnrin.
Ànábì ní àríkọ́sí dáadáa wà lára rẹ̀.
So Allah ló ń sọ̀rọ̀, no problem. Mo gbà fún yín pé anything tánàbí bá ti sọ, Allah ló ránṣẹ́. So which means in this ayah, àwọn sahabi yẹn wọ́n ní more conscience, wọ́n ní more humanity gan ju Allah lọ.
Ẹ mọ̀ yí pé ss ma àjọ ń fi ọ̀rọ̀ tó jómi tó rọ ọ̀rọ̀ ní sẹ́ńgbọ́ sẹ́rí. Èmi náà ní béèrè tèmi náà fẹ́ béèrè lọ́wọ́ yín mà, sẹ́ńgbọ́ bẹ́ẹ̀ ṣe ń
Mọ́mí.
Ẹ má ti bèrè àti ìparí eléyìí.
béèrè, èmi náà ní béèrè tèmi fẹ́ béèrè lọ́wọ́ yín.
Ifá mọ geography, ó dàpẹ́ fẹ́ helping, ẹ helping sir.
Bínú.
Ẹ jọ, ẹ dáhùn kí wọ́n. Okay.
Bàbá ọmọ Bọ́lájí Bàtúrè, ẹ open mic yín sà.
Mò ń gbọ́ yín. Mo ti open ẹ̀.
Ṣé ń gbọ́ mi sà? Ẹ̀hẹ́, ẹ ṣé, ẹ ṣé. Allah ó sọ wípé àwọn tẹ́ ẹ bá kó dé látọjú ogun, kódà nígbà tí wọ́n bá ti, kódà tẹ́ bá ti confirm pé wọ́n lóyún àbí wọ́n lè lóyún, ẹ máa bá wọn sùn. Ibi tí ẹni tó ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ yín, ẹni tó ń béèrè ni wípé ṣé irú ìwà yẹn dáa láwùjọ? Ibi tí ẹ̀ ń drag nìyẹn pé ṣé irú ìwà pé ẹ kó ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ jẹ́ kí n délẹ̀, ẹ máa sọ̀rọ̀ ńsìn, ẹ jẹ́ kí n délẹ̀, ẹ jẹ́ kí n délẹ̀, ẹ máa sọ̀rọ̀ ńsìn.
Ìta ló pé ẹsẹ̀ mọ̀ yí pé
So ẹ kàn kó obìnrin márùn-ún àbí mẹ́fà dé látọjú ogun àbí 10. So ẹ kàn ó yá wọlé, bọ́ pátá rẹ, kéèyàn kó bá sùn fún látẹ̀yìn, ó lọ, ó tún dára ọjọ́ kejì, ẹ tún pè ó yá bọ́ síbí, kásẹ̀ sókè, ẹ tún kó bá sùn fún, torí wípé ẹ mú wọn lójú ogun. Ṣé ó yẹ kẹ́ ẹ treat wọn bí ẹni pé bóyá wọn níran? Ní tí wọ́n sọ nìyẹn pé ṣé kò yẹ kẹ́ ẹ tiẹ̀ ní ẹ̀mí ìbẹ̀rù pé ẹ máa ṣèdájọ́ àbí nǹkan kan tí wọ́n bá fẹ́ sọ fún yẹn pé kó máa ṣe nǹkan kan, ṣé irú nǹkan yẹn ló yẹ kí Allah ó pàṣẹ pé ẹ máa ṣe? Ṣé n tó dáa ni? Ní tí wọ́n ń béèrè lọ́wọ́ yín nìyẹn. Ẹ lè sọ̀rọ̀ báyẹn, ẹ̀yin kàn máa jọ́ọ̀jì bóyá ah ó dáa o àbí kò dáa o láwùjọ o.
ṣe wá mọ̀ yí pé Kò í ṣe ń tó dáa láwùjọ, bó ti sọ tẹ́lẹ̀, kì í ṣe ń tó dáa láwùjọ. Ẹ máa wá gbọ́ ṣe tẹ́ a máa ṣàlàyé fún wa náà ni, àbí bẹ́ẹ̀ kọ́? Tó gbé tọ́lọ́run bá sọ àyà kan níbì kan, ó máa tún padà gbé wá bò míì. Tó bá ṣe pé kì í ṣe ń tẹ́ ké nínú ẹ̀ díẹ̀ ni, Mi ò ní mọ̀ sọ nǹkan báyìí. Ẹ pé bọ́lọ̀ bá sọ bó ṣe sọ àyà yìí inú Suratul Nisa, inú Suratul Nisa yìí náà, tẹ bá tún lọ wo bòmíì, ẹ gbọ́n tọ́lọ̀ tún sọ ń bẹ̀. Ṣẹ́ńbọ́ kìíní yẹn ó tradit ara wọn.
Ntẹ́mi Ntẹ́mi béèrè ń sìn, ẹ ti dáhùn. Ntẹ́mi béèrè ń sìn, ẹ̀yin ti dáhùn. Ẹ sọ fún mi pé kò ń ṣe ní tó dáa láwùjọ, pé kò bójú mu, pé wà dọ̀tí ni.
Kò bójú mu láwùjọ.
Ẹ̀hẹ̀. Àmọ́ Allah sọ pé ká máa ṣe. Ṣé Allah ṣe mistake ni? Muhammadu sọ pé ẹ máa gbọ́, Muhammadu sọ pé Allah sọ pé kí ẹ máa dó wọn bó bá ṣe wù yín, ẹ lè gbẹ̀yìn, ẹ lè
Allah fúnra ò bójú mu.
Ànábì Ọlọ́run Ọlọ́run ò sọ bẹ́ẹ̀, ànábì ò sì wí.
gbáwájú, ẹ lè ẹ máa gbọ́. Allah ni, Allah ni. Ní tó sọ nìyẹn.
Allah ò sọ bẹ́ẹ̀.
Ó sọ wípé ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Allah kò sọ bẹ́ẹ̀. Muhammadu ló sì wí.
Ó sọ bẹ́ẹ̀ òun láka.
Ọmọ Bọ́lájí, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Ifá mọ geography speaker yín ti low, ẹ come closer.
Ó sọ fún wa wípé Sorry. Ẹ̀hẹ̀.
Ó better now.
Bàbá Mọ́bálájí, ṣe ń gbọ́ báyìí?
Ń gbọ́.
Ẹ̀hẹ̀. Ó sọ wípé ẹ lè bá wọn sùn.
Àjọ sọ̀rọ̀ ní eléyìí ò ní kọ́ mọ gbé wa sí pé.
Rárá o, ẹ má jàgbéra wọn sí, ẹ má wo comment section.
Dá àwọn comment
Àwọn àwọn
Ẹ ní wo bẹ̀ yẹn o.
lóhùn, ẹ fi wọ́n lẹ̀, fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n lẹ̀, fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n
comment section yẹn ní kì í ṣe pé bóyá kínní.
Comment section ti
lẹ̀.
Ẹ nídìí
high, ẹ jẹ́ kó enjoy ara wọn.
Ẹ nídìí kò sí tó kàn yín pẹ̀lú yẹn. So nǹkan tí mò ń sọ lọ ni pé ẹ mọ̀ wípé kò dáa láwùjọ. Allah ni, Allah sọ fún Muhammadu, àwọn ẹran sàábé tán lọ rèé béèrè lọ́wọ́ Muhammadu, àwọn yẹn ẹ̀rù ń bà wọ́n wípé à ẹ mọ̀ jẹ́ ìṣekúṣe ni ká mọ bá àwọn ọmọ yìí sùn, ká mọ bá àwọn obìnrin yìí sùn bó ṣe wù wá láì ṣe pé kinní kan, ẹ ti get. So Muhammadu wá sọ wípé kò sí nǹkan kan bẹ́ẹ̀, kódà Allah ti sọ fún mi sìn wípé ẹ mọ bá wọn sùn bó ṣe wù yín, ẹ lè ṣe láàárọ̀, ẹ lè ṣe lọ́sàn-án, kẹ́ ẹ tún ṣe lálẹ́ lára ẹnìkan gan ṣoṣo, ẹ lè gbẹ̀yìn, ẹ lè gbáwájú. So mọ́mí of Kufar wa ń bèrè lọ́wọ́ yín sìn wípé pẹ̀lú irú tí Allah sọ pé kí wọ́n máa ṣe yẹn àti Muhammadu, ṣé ó bójúmu láwùjọ èèyàn gidi? Ẹ̀yin wá sọ wípé kò bójúmu. Ẹ máa gbọ́, ẹ̀yin wá sọ wípé kò bójúmu. Àwọn sọ nísìnyí wípé ṣé Allah ṣe mistake láti sọ̀rọ̀ ẹ̀ ni, àbó mọ̀ọ́mọ̀ sọ láti fìyà jẹ àwọn obìnrin yẹn?
Kò fi tẹ ẹ bá wá ṣe rí bí àyà iná lèmi sì ń lọ o. Tẹ bá tu àyà òun dáadáa, ẹ rí i pé Ọlọ́run sọ nínú ẹ̀ náà wípé láti ọ̀dọ̀ wọn, ṣe ń gbọ́, àwọn tó bá kó wọn yẹn, bóyá ó fẹ́ mú kan nu wọn pé ó fẹ́ bá ṣe fáà, ó fẹ́ bá ṣe sáà ni, fún wọn ní owó ìfẹ́ wọn. Tẹ bá wáyà òun dáadáa,
Ẹ ṣe nǹkan tí mo fẹ́ kẹ́ sọ náà nìyẹn.
fún wọn ní owó ìfẹ́ wọn.
Ẹ wá ẹ ṣe nǹkan
Ìyẹn ibi tá a
Ọ̀ràn yẹn
tí mo fẹ́
fẹ́ ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ nìyẹn,
dẹ̀ tún ni ó
kẹ́ sọ gan nìyẹn.
bàbá mi.
fún wọn lówó ìfẹ́ wọn.
Owó ìfẹ́ wọn yẹn báyìí, ṣé hookup Bàbá mi, ṣé owó hookup ni owó olóṣó kọ́ nìyẹn ni?
Ah, ó bẹ́ẹ̀ nu àyà yìí náà.
Hook up.
Àbí kí la fẹ́ pè? Torí normal normal, ẹni tẹ́ ti bá sùn tán, ẹ wá san owó hookup fún, àbí ní pé tẹ́ bá máa bá wọn sùn o, since tán ti jẹ́ ẹrú àti less privileged people, that means pé o lè sanwó.
Hook up nìyẹn náà.
Tẹ́ ẹ mọ̀ pé ẹrú ni wọ́n kó wọn wá ni.
Ẹ ó yé mi, àwọn pé àwọn
Ọlọ́run ò fẹ́ kí wọ́n Allah kò fẹ́ kí wọ́n ṣe ní tí ò dáa ló fi ní kí wọ́n sanwó ní tí wọ́n ṣe yẹn, kí wọ́n san fún wọn.
ṣe mọ̀ pé ṣe mọ̀ pé lónìí ṣe mọ̀ pé lónìí sà ṣe mọ̀ pé lónìí
Allahu Akbar, Allahu Akbar Kebira.
Ọ̀ràn yẹn sì ni.
àwọn mùsùlùmí ẹgbẹ́ yín, wọ́n sì ń ṣe bẹ́ẹ̀ sí àwọn ọmọ Nàìjíríà wa tán wà ní Libya, tán wà ní Saudi Arabia, tán wà ní Qatar.
Kìí ṣe àwọn ẹ máa gbọ́, ẹ máa gbọ́ sà, àwọn mùsùlùmí sẹ́wọ̀n pé ilẹ̀ Yorùbá la wà yìí, àbẹ́ mọ̀ ní sà?
Tán Mùsùlùmí ò bẹ̀ẹ́ nílẹ̀ Yorùbá.
Tẹ́ mọ̀ pé táàjọ ń sọ yìí nísìnyí, ẹ máa gbọ́, ilẹ̀ Yorùbá la wà yìí.
Mo ń sọ fún yín pé àyà yìí wọ́n sì ń tẹ̀lé káàkiri àgbáyé. So a lè gbà pé Allah ló gbé iṣẹ́ olóṣó àtàṣẹ́wó wá sílẹ̀ wa, àbí kẹ́ ẹ sanwó pọ̀.
Àyà eléyìí nísìnyí, tẹ́ bá ní wọ́n ń tẹ̀lé, wọ́n sì ntọ́lọ̀hún sọ ń bẹ̀, wọ́n sì gbọ́ ni ntọ́lọ̀hún sọ nú àyà yìí, tẹ́ bá ní wọ́n ń tẹ̀lé báyìí o, wọ́n sì gbọ́ ni.
Ok, ìyẹn ẹ máa gbọ́, ẹ mọ̀ pé mi ò ọmọ Bọ́lájí, ẹ mọ̀ pé mi ò tí sọ̀rọ̀ níbi pé ẹ fún wọn lówó yẹn. Ẹ mọ̀ pé mi ò tí sọ̀rọ̀ níbẹ̀. Ẹ jẹ́ kí n wá sọ̀rọ̀ níbi pé ẹ fún wọn lówó tẹ bá ti bá wọn sùn tán. Ẹ máa gbọ́ o, ká sọ pé bóyá Allah ṣe kìíní yẹn lẹ́tọ̀ọ́ direct tí ò ní kẹ́ ẹ fún wọn lówó, a máa sọ pé bóyá torí pé àwọn ènìyàn ti jẹ́ ẹrú, so kò ní ìdí kéèyàn ẹsẹ̀ gba permission, èèyàn lè bá wọn sùn bó ṣe wù wọ́n. Allah tún wá sọ wípé tẹ bá bá wọn sùn tán, ẹ tún gbọ́dọ̀ fún wọn lówó o. Ó túmọ̀ sí pé kò ṣe kíní yẹn ní halal.
Kò sí
Owó tẹ bá fún wọn yẹn, owó tẹ bá fún wọn yẹn ló máa sọ di halal, àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Kò sí ẹ̀ṣẹ̀ fún yín nípa ohun tí ẹ jọ yọnu sí.
Ẹ̀hẹ̀. So which means nígbà tí ẹ bá ti fún wọn ní owó, àbí?
Before kó tẹ́rí, before kó tó di pé ẹ jọ lò papọ̀, ṣẹ́ ń gbọ́?
Is that not Ẹni sùúrù, mo béèrè question ni.
Ẹ jọ lò papọ̀, wọ́n gbọ́dọ̀ bá wọn sọ̀rọ̀ tí àwọn ènìyàn bá ti yọnu, tán jọ mọ́jọ sọ̀rọ̀ papọ̀, tó bá ti yọnu sí i, tó bá ti yọnu sí i, tó sì yọnu sí i,
Wọ́n jọ negotiate, wọ́n jọ dúnàádúrà. Wọ́n ní wọ́n jọ dúnàádúrà.
Ẹ ṣe.
Allah ní kò sí ẹ̀ṣẹ̀ fún wọn mọ́.
Ṣé ó wá yàtọ̀ sí hookup tá à ń ṣe ń sìn, tí àwọn èèyàn ń ṣe ń sìn? Ṣó yàtọ̀ àbí ibo ló gbà yàtọ̀?
Allahu Akbar. Allahu Akbar.
Wọn sọ yàtọ̀ ẹ̀ fún mi. Tẹ bá ti jọ make agreement láàrin ara yín pé màá fún ẹ lówó.
Ẹ mọ̀ ẹrú yàtọ̀ sí wọ́n ṣe hookup. Ṣé hookup tí wọ́n ṣe Nàìjíríà, ṣe Hookup tí wọ́n ṣe òun ṣe kọ́ yàtọ̀ kọ́ yàtọ̀ sẹ́rù ni.
Ẹ ní sùúrù, Mr. Mr. Bature.
Yes.
Ó ṣàlàyé méjèèjì.
Ṣé mo
Ó ṣàlàyé méjèèjì fún wa. Ibi hook up yẹn, Ibn Kathir sọ pé.
So with among those whom you have enjoyed, wọ́n ní àwọn tẹ́ ti gbádùn, give them their required due. Wọ́n ní pé this was revealed about the muta marriage. A muta marriage is a marriage that ends upon a predetermined date. So ẹ máa jọ agree, ṣé 1 hour, ṣé 2 days, ṣé 3 months. Ó ní pé the messenger of Allah prohibited muta marriage and the eating of domesticated donkey on the day of Khaybar, which is the battle. So ṣe rí pé two different things ló wà nínú àyà yìí. Number one, ẹ lè kó àwọn female captives kẹ́ bá wọn sùn. And ibi tálà sọ pé lawful to you are all beyond this. Ó sọ̀rọ̀ nípa muta marriage. And Mr. Bature, with all due respect, tó bá jẹ́ pé a máa fún yín service, ẹ máa wá sanwó later tá a bá ti ṣetán. Ó ní pé give those who you have consummated marriage with their due dowries. Let's call a spade for what it is. This is hook up halal style. Torí àwọn tó ń pè mí lólóṣó, tó bá jẹ́ pé iṣẹ́ olóṣó mo fẹ́ ṣe, màá kàn join Islam because Allah ti ṣe halal. Èmi àti Mr. Bature, I sign contract, one day, one hour, wọ́n á fún mi lówó, we are done. So kí ni difference iṣẹ́ aṣáwó àti muta marriage?
Allah gba aṣẹ́wó láàyè ń bẹ́ẹ̀ yẹn.
We have to be honest.
Ntí aláàgbà aṣẹ́wó láàyè ló sì sọ fún wa wípé látẹ́kìrà bùsì náà àyà yìí padà padà wá inú Suratu Nisa náà ni o.
Àyà kan máa ń pa àyà kan rẹ́ náà.
Ẹ mọ̀ kan, ẹ jẹ́ kí n ṣàlàyé tó ń pè ní sìnà fún yín.
Ṣẹ́gbọ́ àyà
Ẹ ti gbàgbé. Ẹ máa gbọ́, ẹ jẹ́ kí n sọ tó ń pè ní sìnà fún yín. Ẹ má bínú, kẹ́lẹ́ bá mọ̀ pé ó yàtọ̀. Bàbá Mọ́bọ́lájí, sìnà ni wípé kò ní ìdí kẹ́ ẹ fún un lówó. Ẹni tẹ́ fẹ́ bá ṣe sìnà, ẹ máa yọ ṣe ni, kò ní ìdówó tó bá wù yín ni. Bọ́ eléyìí, ẹ máa jọ ní agreement ni, inú yín máa jọ yọ síra yín pé iye tí màá gbà tó ní irọ́ kò lè work. Tó bá ti work, tó bá jọ ní conclusion, ló máa ẹ̀ṣẹ̀ work, lẹ́ máa ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, lẹ́ máa ẹ̀ṣẹ̀ ṣiṣẹ́.
náà ni.
Ẹ mọ̀ pé ẹni tẹ́ fẹ́ bá ṣe sìnà sí, ẹ lè má fún lówó.
Sìnà ni Tí ń try láti sọ nísìn, sìnà náà ni.
Ìyàwó níyàwó tẹ́yàn fẹ́ bá ṣe sìnà sí, ẹ kàn lè gbé ní gbogbo kẹ̀kẹ́ fẹ́
Ṣe mọ̀ wípé ó ní ọ̀rọ̀ tí Ọlọ́run sọ nínú tí Allah ń sọ nínú kinní yìí tí yóò fẹ́ kí wọ́n ṣe irú ẹ̀ mọ́ ló fi gbé jáde o.
Bàbá bàbá Bàbá, kò nídìí ká máa fa ọ̀rọ̀ yìí lọ síwájú, ká máa fa lọ sẹ́yìn.
Mo ń gbọ́ yín sà.
Ṣé ẹ mọ̀ pé ànábì fúnra ẹ̀ ṣe bẹ́ẹ̀?
Ànábì ò ṣe bẹ́ẹ̀ o.
Ànábì ṣe ṣìnà tààràtà, kò pọ̀ o, ṣùgbọ́n ṣìnà fẹ́rẹ́fẹ́ ni, ṣìnà ráńpẹ́.
Ànábì ò ṣe bẹ́ẹ̀ sẹ́ sà.
Ok, mo fẹ́ ká wo àwọn ẹ jẹ́ ká ka ẹ jẹ́ ká ka bẹ́ẹ̀ ni.
Ànábì ò ṣe bẹ́ẹ̀. Ànábì ti wá o. Ànábì ti wá o, kò ṣe bẹ́ẹ̀.
Mọ̀mọ́dù ni mo ń sọ, kì í ṣe ànábì tiyín, ànábì Mọ̀mọ́dù tàwọn Saudi.
Muhammadu ò ṣe bẹ́ẹ̀ sẹ́. Ànábì Muhammadu kò ṣe bẹ́ẹ̀.
Ó ṣe bẹ́ẹ̀ ní tààràtà. Mo ló ṣe bẹ́ẹ̀ sá, mo dẹ̀ lẹ́rìí fún, mo lẹ́rìí fún.
Ẹ̀rí yín mo fẹ́ kẹ́ mú wá ní torí kò ṣe bẹ́ẹ̀, torí èmi náà mọ̀ ẹ́ pé kò ṣe bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni. A máa mẹ́rin wa ibi, a máa ń sọ̀rọ̀ pẹ̀lú ẹ̀rí ni. A máa kọ́kọ́ ka Quran chapter 66 verse 1. So a máa ka tefsili àti sábàbù nùzúlẹ̀. A máa wá ka àdìtì kan láti inú Sahih Bukhari. A máa fi tẹ́ǹdì kẹ́lẹ́ mọ̀ pé ọ̀rọ̀ yìí kì í ṣe pé bí àwọn sàbẹ́ nìkan ni ànábì pé tó ṣe. Ànábì fúnra ẹ̀ oníṣìnà paraku, alágbèrè, oníṣìnà ni Muhammadu. So ẹ̀rí dẹ̀ wá láti inú Quran àti àdìtì. Ẹ má ẹ má ṣe àtàkà fún láì kankan.
Bàbá Bàṣúwé, ẹ dákun, èmi ní kẹ́ ẹ jẹ́ ń dáhùn question yìí. Ẹ jọ̀ọ́.
So
Bẹ́ẹ̀ tí ń sọ
so Muhammadu ṣe nǹkan tá à ń sọ yìí.
inú bí mi gan.
Ẹ má yẹ kí inú bí yín.
Àyínú inú ò gbọ́dọ̀ bí yín, mo lẹ́rìí fún un.
Bí
Mi ò mo lẹ́rìí fún gidi ni bàbá mi. So Muhammadu ṣe bẹ́ẹ̀, Aisha ka àti Hafsa wọ́n jọ ka.
Ibi tí wọ́n bí mi sí ojú ọ̀nà Islam ni. Ṣé ń gbọ́ mi yé? Ojú ọ̀nà ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Ẹ kínú bí yẹn gbọ́ nǹkan tó ń kà àti máa ń ṣàṣà fún láì bíbá ẹ mute ẹ̀yin ẹ
Bàbá Túwé, ẹ ṣe sùúrù, ẹ
Inú inú
gbọ́ nǹkan tó ń kà.
jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣe sùúrù.
Ramadan làwà, mi ò lè máa parọ́ nú àwẹ̀ náà.
Ah, inú Ànábì
Tí bá sọ màá mọ̀ sí máa bẹ̀ yín lọ.
Ẹ
Bàbá Túwé, ẹ
Ànábì lẹ̀ ń
mute, ẹ
dákun, ẹ jẹ́ ń béèrè,
sọ̀rọ̀ sí i.
mute sẹ́, ẹ
ẹ jẹ́ ń dáhùn
Àní ànábì
mute bàbá, ẹ mute.
béèrè question fẹ́ béèrè.
ṣe ṣìnà tààràtà, bàbá mi.
Àní kẹ́ mute sẹ́, ẹ mute, ẹ má wọrí àwa ń fa ṣàgàfúrò láì bí ó ti cover everything.
Olùjá béèrè náà ni wọn ò fún aláyè ká béèrè.
Ẹ mute.
Mo ń gbọ́ yín o.
Fún ẹjọ́ bí akẹ́ bá mi gbé àyà ẹ̀ ìyá ibi bí ìyá kó lè yé wa.
So a máa kọ́kọ́ ka àyà yẹn, a wá ka hadith tó back it up. Hadith yìí wà very important.
Suratu Tahrim.
Ẹni sùúrù, ẹni sùúrù, Mr. Bature.
Mo ń gbọ́.
Now, hadith tá máa kà after, ó fi hàn wá ìdí tí àyà yìí ṣe sọ̀kalẹ̀. So, Quran 66, ayah number 1, Surah Al-Tahrim. Ó ní, "Oh Prophet, why do you
Ìwọ Muhammadu,
why do you prohibit yourself from what Allah has made lawful to you?
Kí ló dé tó ń ka èèwọ̀ nǹkan tí Allah ti ṣe ní ẹ̀tọ́ fún ẹ tí ò ń kà á ní èèwọ̀?
Seeking to please your wives?
Torí pé o fẹ́ tẹ́ àwọn ìyàwó ẹ lọ́rùn.
And Allah is all forgiving and most merciful."
Àforíjìní àti aláàánú ni Allah jẹ́.
Now, ladies and gentlemen, ṣé ti rí pé àwọn ìyàwó ànábì wọ́n ti dárúkọ wọn bí báyìí?
But because Anobi fẹ́ ìyàwó multiple, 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 so àmọ́ bóyá Khadija ni, àmọ́ bóyá Hafsa ni, àmọ́ bóyá Safiya ni, àmọ́. So a máa wá ka hadith yìí, a máa wá rí nǹkan tó ṣẹlẹ̀. Oh, An-Nasai number 3959. Ó ní, it was narrated from Anas
Anas sì gbé wa débẹ̀ pé
that the messenger of Allah
Muhammadu òjíṣẹ́ Allahu
had a female slave with whom he had intercourse.
ó ní ẹrúbìnrin Ó ní ẹrúbìnrin rẹ́ńbẹ́tẹ́ onídìí rẹ̀bẹ̀tẹ̀ kan tí ó máa ń gbá a sí fún lálálẹ́.
Yum, yum. But Aisha and Hafsa would not leave him alone
Aisha àti Afusa ò sì ní fi Muhammadu lọ́rùn sílẹ̀ ní ìgbà kankan
until he said that she was forbidden for him.
Wọ́n fún un lọ́rùn títí ó fi sọ pé, ah, ó ti dèwọ̀ fún mi, nǹkan tí mo ṣe sẹ́rù yìí ò dáa, bí mo ṣe ń bá ẹrú yìí sùn ò dáa. Nígbà náà,
Then Allah the Mighty and Sublime revealed,
Allah wá fi ááyà yìí tí ó wà nínú Quran 66 verse 1 yìí, ó wá sọ ọ́ kalẹ̀ fún Muhammadu.
O Prophet,
Ìwọ Muhammadu,
why do you forbid for yourself that which Allah has allowed you?
Kí ló dé tí ò ń ka nǹkan tí Allah ti ṣe lẹ́tọ̀ọ́ fún ẹ ní èèwọ̀?
Until the end of the verse.
Títí tí ááyà yìí fi parí.
Bẹ́ẹ̀ni ilé iṣẹ́ ní pé Allah ó dàbí Spider-Man, Allah to the rescue. Anytime tó bá ti catch ànábì,
Olórí burúkú ni Allah. Olórí burúkú ni Allah. Olórí
Muhammad ni Allah, Allah náà ni Muhammad, wọ́n jọ ń gbà fúnra wọn.
tó bá ti catch ànábì, àyà máa sọ̀kalẹ̀ ní straight.
Ẹ jọ̀ọ́ bàbá tí ẹ jẹ́ ń dá wọn lóhùn, ẹ jẹ́ ń dá wọn lóhùn kìíní ẹ jọ̀ọ́.
So bàbá mi, ẹ má bínú, ẹ mọ̀ pé ọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan bí yín nínú bàbá mi bá túrè, ọ̀rọ̀ mi ẹni kó múnú bí yín. Ṣé ti rí pé èmi kọ́ ni mo kọ ọ̀rọ̀ yẹn? Ọ̀rọ̀ tí mo kà nínú Quran àti Sahih Bukhari àti Sunnah Anisa, òun ni mo kọ, mo sọ síta fún yín.
Ms.
Èmi kọ́ ni mo kọ́ ohun tó wà Sahih dẹ̀ ni àdìtì yìí, ó Sahih tán ni. So kẹ́ ẹ bá dáhùn sísà.
Allah.
Ṣe rí pé ànábì ṣe ṣìnà ń bẹ̀ yẹn?
Bàbá tí ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ń dá wọn lóhùn nǹkan tí wọ́n béèrè.
Kàmú ni.
Ẹ jọ̀ọ́ bàbá Túrè.
Ẹ̀ ń so.
Mr. Bature, ẹ má ké o.
Ẹ jẹ́ ń dá wọn lóhùn nǹkan tí wọ́n béèrè.
Bàbá Bàtúwè gan ti rẹ̀ wọ́n, ẹ rí pọ́n lè sọ̀rọ̀ ọlọ́ra láti sọ̀rọ̀
Tíyẹn ò easy, ẹ má dàrú
Wàláì
Ẹ má
o.
kọ̀ rẹ̀ mí.
Ẹ ẹ̀ fún ẹ.
Wàláì kọ̀ rẹ̀ mí mà. Rẹ̀ mí ń bo. Àdìsí tẹ sọ kò sọ yóò kankan.
Ẹ mẹ́ni tí ẹ̀ ń bá
Àdìsí
Ó sọ
sọ̀rọ̀.
jákujàku.
Ẹ mẹ́ni tí ẹ̀ ń bá sọ̀rọ̀ ni
hì, ó sọ hì ìbàjẹ́.
Ó
girlfriend
Ẹ jọ̀ọ́ bàbá Túrè,
lálàáfíà, ó lálàáfíà
Allah gangan lẹ́ ń bá sọ̀rọ̀.
ẹ jẹ́ ń dá wọn lóhùn ẹ jọ̀ọ́.
látàyè lọ́dọ́rùn.
Girlfriend Allah lẹ́ ń bá sọ̀rọ̀.
Ẹ jẹ́ n sáré sọ fún Mr. Bature. Mr. Bature, ìdí tí àdìtì yìí sọ yìí ni wípé character ẹrú tí ànábì ń bá sùn ní bíbá ó wà very important nínú Islam because ó bí ọmọ fún ànábì, ọmọ baby boy kan tó ń pè ní Ibrahim. Orúkọ ẹrú yẹn Maria the Copt ló ń pè.
Òkè ẹrú ló bí.
So ó sọ yìí ìbàjẹ́, Mr.
Ẹsẹ̀.
Bature, ó sọ yìí. Ẹ̀mí ti dẹ́pọn yín mú lórí live yìí.
Ms. A ní béèrè tá a fẹ́ béèrè.
Ọmọ olóòlà ọmọ
Mr. Ibn, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, ẹ jẹ́ kí
Ọ̀já béèrè.
olóòlà ní sùúrù.
Mr. Kewulere, ṣẹ́yìn lẹ fẹ́ respond àbí Mr. Bature ló fẹ́ respond?
Bẹ́ẹ̀ni, bàbá Túrè, ẹ jẹ́ ń respond wọn.
Okay, Mr. Bature, jẹ́ kó respond.
So hadith anabi tẹ́ gbé wáyé. So kò nídìí nǹkan tẹ́ sọ yẹn.
Allahu alayhi wa sallam.
Ṣé ó fún àní sí yín ni?
Ó sọ yìí látàyè lọ́dọ́rùn.
Like mo like ẹ̀yin méjèèjì lálẹ́, ẹ ti entertain èèyàn at least. Ẹ better ju gbogbo àwọn ẹrú tó ń wá sókè lọ.
This is not like pé entertain o.
You are intelligent ẹrú lẹ́yìn.
Allah akbar.
Bẹ̀rẹ̀ kọ̀ọ̀kan wọ́n sòótọ́ ọ̀rọ̀ sí gbogbo ẹ̀.
Ṣé ń gbọ́ hadith ẹgbẹ́ wáyé, ẹni tó máa ń tu náà káwọn náà mọ̀ gbọ́ o, káwọn náà mọ̀ gbọ́. So màá tú fún yín Yorùbá.
Okay.
Ẹ̀hẹ́. So ẹni ẹ sọ pé Ibrahim fóun níwò látọ̀dọ̀ Yunus ọmọ Muhammad, látọ̀dọ̀ Haramiyu lákọ̀bù kìíní kan ẹ sáà. Ó wá sọ pé ó bá pé bàbá mi bá mi sọ̀rọ̀, torí pé mo ò gbọ́ nǹkan tí mo ń sọ yìí, mo ò gbọ́ nú English tẹ́ ń kà o. Ẹ̀hẹ́. Bí kọ́lá hadathana abi, bàbá mi bá wa sọ̀rọ̀. Àkọ́kọ́ náà ganan, ta ni bàbá tí ó bá wọn sọ̀rọ̀ yẹn? Ẹni tó bá wọn tu ẹ̀rọ mú tu o.
Ẹ̀ntú.
Ó sọ pé ó sọ ẹ farabalẹ̀.
Tó kí lẹ̀ ń tú? Because ẹ mọ̀ pé èmi ò lè ka Lárúbáwá, English ni mo lè kà, so ẹ lè bá wa explain nǹkan tẹ́yìn tú, kẹ́ correct me, no problem. But I don't speak Allah's language, ẹ má bínú.
Asin ibi ẹlẹ́ẹ̀kejì yẹn, ibi ẹ kí mo sẹ̀ ń kí wọ́n ń pè náà, ẹsẹ̀ ẹlẹ́ẹ̀kejì yìí tó wà níbi ẹlẹ́ẹ̀kejì.
Ó ti sápá yín lórí.
Ẹ bẹ̀rẹ̀ láti bi òjíṣẹ́ Allah ní ẹrú kan.
Àfa ẹ̀ máa ń so, ẹ máa tú lọ ẹ̀ ń so.
Ẹ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀.
Ara òjíṣẹ́ aláwọ̀, èmi ò bá yín sọ̀rọ̀ English o, mò ń tú lábá fún yín ni mò ń sọ o.
Àdásà ni.
Ẹ tú nǹkan tí màá ṣe ni pé màá sáré copy and paste ẹ̀ sí chat, màá wá gbé Lárúbáwá translation náà wá.
Ẹ máa ń so. Ẹ máa ń so.
So
Ẹ tètè tú because mo ní láti kúrò, tí n bá ti kúrò lójú screen ẹ ní lè rí mọ́ because èmi fẹ́ translate ẹ, so ẹ sáré tú kí n ní sùúrù fún yín.
So kọ́là ó sọ pé ẹni tó sọ pé Ibrahim fóun níwò yẹn, àkọ́kọ́ náà, àkọ́kọ́ tí mọ̀ náà, àkọ́kọ́ ni, that is first point.
And Anas. And Anas.
Àkbárọ̀ ní Ibrahim lọ́kọ́ gbé wá, Ibrahim fún mi nírò. Ta ni Ibrahim fún nírò? Àkọ́kọ́ nìyẹn. Ẹ̀hẹ́n. So ó wá sọ pé
Ni ọmọ ẹrú yẹn tó bí fún ànábì.
Ah, ẹ ṣe sùúrù, ṣe farabalẹ̀.
Ẹ farabalẹ̀, ẹ jẹ́ ààrẹ farabalẹ̀.
So ẹni tí ó wá fún, tí Ibrahim fún nírò yẹn ní wá ń sọ pé látọ̀dọ̀ Yunus ọmọ Muhammad àti ìmọ̀ ẹni tí Ibrahim fún nírò, nǹkan tá à ń sọ nìyẹn. Bónú Muhammad àmì ó wá ń sọ pé lákọ́bù ẹ̀ ní jáhàwọ̀ méjì àsìn alàjẹ́ tí wọ́n máa fi ń pè yàn. Ó wá sọ nísàlẹ̀ pé níbi second kínní yẹn pé kọ́lá hadathana abi, bàbá mi bá wa sọ̀rọ̀.
Sọ̀rọ̀. Ta ni bàbá rẹ̀?
Ta ni bàbá rẹ̀ yẹn? That is second point. Kí ifá ṣe kinní kan yẹn, ó dà pé àwọn tó mọ kéwú kinní kan báyìí kí wọ́n máa gbọ́ o.
Ifá mọ geography.
Ee, kí wọ́n máa gbọ́. Yóò da àtàtàn gangan ni o. So àbí kọ́ ni pé Yes now, igbe bàbá mi bá wa sọ̀rọ̀, ta ni bàbá yẹn gangan?
Àbí ẹ̀ta tán lálẹ́ yìí.
That is, ẹ ti gbọ́, ó ti ń di bí point méjì báyìí.
Question number two. Point méjì nù. Kọ́là.
Béèrè lọ́wọ́ Nàsáyà àti
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní
Ah, ẹ dúró.
Ẹ farabalẹ̀.
sùúrù, ẹ ní sùúrù. Mr.
Ẹ jẹ́ n sọ̀rọ̀, ẹ jọ̀ọ́.
Mr.
Ẹ jẹ́ kán ẹ jẹ́
Kewu, Mr. Kewu, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Irọ́, ẹ jẹ́ kán béèrè béèrè wọn tán.
Ṣé Mr. Ibn, can you just hush up, please? Mr. Kewu, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ṣé science, ṣé isnad lẹ́ ń try láti prove fún wa nísìnyí?
Now
Me, I don't quite understand.
Bẹ́ẹ̀ ẹ it's not gẹ́gẹ́ mò ń sẹ́yà láti sọ fún yín, it's not gẹ́gẹ́ ni.
Okay, ẹ tẹ̀síwájú.
Ẹ̀hẹ́n. So ó wá sọ pé látọ̀dọ̀ ike bàbá mi bá wa sọ̀rọ̀, bàbá mi yẹn wá sọ pé ẹ̀hẹ́n, ó ní ìta ẹ ṣe sùúrù, Mùlánà Bàtúrẹ́, ẹ ṣáà jẹ́ mọ́ bá wọn, ẹ jẹ́ mọ́ bá wọn lọ bá wọn.
Ta ni bàbá rẹ̀?
So kọ́là ó sọ pé ike bàbá òun yẹn sọ pé hadathana Hamadu, ipe Ahmadi bá wa sọ̀rọ̀, Hamadu bá wa sọ̀rọ̀, ọmọ Sálámẹ́, Hamadu ọmọ Sálámẹ́.
Àdásánà.
Àkọ́kọ́ náà àti sínú tábìlì lòun wà ní àbínú àwọn sọ̀hábà, èmi ò gbókọ̀ yẹn rí. So that is ilé yẹn náà.
Ẹ máa ń sọ, ẹ máa ń sọ. Mo ń gbádùn yín.
So ó wá ní ansábìtì and Anas. Sábìtì yẹn náà wá ó ní látọ̀dọ̀ sábìtì ní àdìsí yẹn ti wá. Sábìtì yẹn wọ́n á gbà lọ́dọ̀ Anas. Anas gangan ni òun wá jẹ́ ọ̀gá ni wọ́n fi ṣe ọ̀gá àgbà tí wọ́n gba àdìsí yẹn wá. Wọ́n rí ẹnìkan lọ́sẹ̀ mọ́ tí mùsùlùmí ó fi òkè Anas ọ̀gá àwọn tí wọ́n ń gba àdìsí wá ni, torí pé ọmọ ọ̀dọ̀ ànábì ni, àbí òun lánàá bàtúwé.
Àdìsí wá. Bẹ́ẹ̀ ni, ẹ̀ ń sọ, ẹ̀ ń sọ rẹ̀. Ana Rasulullah sallallahu alaihi wasallam.
Naam, ó lá ànábì sọ pé kanat lahu ummatun yata'uha, so pé ama tó ń jàre, ọmọ ẹ̀kọ́ ama ni wọ́n ń pè ní slave, kí wọ́n ti ń pè Yorùbá náà, ọmọ ọ̀dọ̀ ẹ̀hẹ́.
Ọmọ ọ̀dọ̀. Ẹrú.
So ẹ̀hẹ́ tí máa ń bá a lò.
Ẹrú.
Falam nazal bihi Aisha, falam àbíkílélẹ̀, falam nazal bihi Aisha wa Hafsa.
Falam nazal.
So Aisha àti Hafsa síyákù ní á ló mẹ́ẹ̀ wípé wọ́n jàgbọ́. So wípé Aisha àti Hafsa wọn kò, mi ò mọ bí mo ṣe fẹ́ tó ìyá tí ó máa fi ẹ̀hẹ́.
Wọn ò dùn sí.
So hatta harramaha ala nafsi, títí tí Anabi Muhammad tí ó fi ṣe kíní ẹ̀ ní èèwọ̀ fún ara rẹ̀.
Nazal bihi.
Fa anzala Allahu azza wa jal, Ọlọ́run ọba tí ó gbẹngbẹ́, ọba tí ó bí jùlọ, ìwà ń sọ báyìí pé Ọlọ́run bá sọ àyà yìí kalẹ̀, ìwà sọ pé yá ayọ́ ànàbí lima tuharrimu ma ahalla Allahu lak.
Allahu laka.
Kí ló dé tí òfin harọ́mọ, tí òfin ṣe léèwọ̀ tí Ọlọ́run bá ṣe ní lẹ́tọ̀ọ́ fún yẹn?
Tẹ́lẹ̀tọ́.
Ṣé wàá rí sábàbù nùsùl tẹ́ lọ́ọ́ fi gbé àdìsí wá gangan, ìsinádù yẹn, àwa ń sọ fún yín, mò ń sọ fún Ifá ṣe kinní kan láàárọ̀ pé téèyàn bá gbé Sọ̀hí Bukhari wá fáwa, àwo sọ fún ọ pé tó bá ti jẹ́ Sọ̀hí, àwo gbà pé.
Okay, so mo máa show yín ní grading hadith yìí.
À ń retí rẹ o.
Ọ̀ sọ̀hí ni àdìtì yìí látàyé dọ́run.
Kọ́dà.
Wọ́n ń ṣe doif níbí báyìí. In fact, mi tí ẹ ń ṣe Hasan.
A kì í ṣe dọ̀yìí níbí. A kì í lo àdìtì tó sọ̀hí ni.
Darussalam doi ẹ sọ̀hí.
Ṣẹ́ ti rí? Ó sọ̀hí tán ni.
Àdìsí eléyìí ṣe sọ yìí kankan.
Ah, ẹ máa ní láti prove ẹ then.
Àdìsí eléyìí ò ṣe sọ yìí o.
Naam, ẹ má bínú, ẹ má bínú sà. Kéwúlérè.
Sẹ́mọ̀kẹ́.
Ibùnú kìíní kan, ibùnú kìíní kan, ẹ mute, ẹ mute.
Ẹ̀yin ní sùúrù, a máa tó bring yín in, ẹ ní sùúrù.
Ẹ mute, kò tí kàn yín, tó bá ti kàn yín, tó bá ti kàn yín.
Ẹ jẹ́ ká handle.
Ẹ̀hẹ́, Kéwúlérè, ẹ káàbọ̀. Kí ni kò yé yín níbi àdìsí yìí? Torí mò ń gbọ́ tẹ́ ń sọ pé ta ni bàbá rẹ̀, ta ni ìyá rẹ̀, ta ni kíní kan tó ń sọ. Kò yé mi dáadáa.
Kí ni òye ẹ là ẹ sọ bóò ló ṣe dọ̀íf? Ta ló dọ̀ afa ẹ̀? Àbẹ́yìn lẹ fẹ́ dọ̀ afa ẹ̀ fúnra yín? Hello. Bàbá Bàtúrè, ẹ ràn wọ́n lọ́wọ́, ẹ bá wọn dáhùn.
À ń gbọ́ yín, àwọn ni wọ́n sọ̀rọ̀, àwa ń gbọ́ yín.
So ó ní pé Ara mo màá dáhùn fúnra mi náà ni.
Bàbá Bàtúrè, ràn wọ́n lọ́wọ́, ẹ bá wọn dáhùn.
Wọ́n dáhùn, wọ́n dáhùn.
Bàbá tún ẹ ẹ sì máa ẹ sì lẹ̀ díẹ̀ mọ́ wọ̀nyí, màá pè é sókè nìsín.
À ń gbọ́.
So akhbarani Ibrahim, Ibrahim fún mi ní ìró, ó fún mi ní ìró.
Ok.
Ṣé ń gbọ́ o?
Ta ni Ibrahim yẹn?
Ẹ mọ̀ ẹ̀yin tún máa ké wà bí ẹ máa gbọ́ bùnú Yunus látọ̀dọ̀ ọmọ Yunus.
Bá gbogbo pélépélé tẹ́ ń sọ yóò kan àwa kọ́ ni súnà Ànàsáyé, Ànàsáyé ló kọ́ gbogbo àpapọ̀ àwọn imam mẹ́rẹ̀ẹ̀rin wọ́n dẹ̀ fọwọ́ sí pé àdìsí yìí sọ yìí.
Ànàsáyé ló kọ́. Àwọn kan náà ifá ṣe kíní kan mo ní question tó fẹ́ bi.
Kí ló fẹ́ máa rò fún wa? Ṣé Ìlọrin náà ti kọ́ ni àbí Ìwó?
Ó yá, Bukhari tí wọ́n sọ
Ẹ jẹ́ kó sọ.
Àdìsí gbogbo ayé gbà pé ó sọ yìí.
pé ẹ ṣe sùúrù. Bukhari tẹ́ ẹ sọ pé ó gbà àdìsí yẹn wá, ta ni Bukhari? Ṣé ó bá ànábì láyé ni?
Ewu àtàwọn mùsùlùmí ẹgbẹ́ lẹ́wọ̀n máa sọ yẹn kò kàn wá.
But Ètòláyé Ètòláyé wants to come up.
Láti máa sọ̀rọ̀ lórí Ẹ ti mọ̀ ẹgbẹ́ yìí kò mọ̀ nǹkan tẹ̀ ń sọ.
Mo tá ń béèrè lọ́wọ́ ẹ nìyẹn.
Ẹ ti mọ̀ ẹgbẹ́ mọ̀ nǹkan tẹ̀ ń sọ.
Benelli, ẹ má bínú, ẹ má bínú. Benelli, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí èmi àti wọn sọ̀rọ̀ ìṣẹ́jú 2.
Bàbá Kéwúlérè ẹ.
Mùlánà
Ẹ jẹ́ kí èmi àti wọn jọ
Ètòláyé, ẹni sùúrù, ẹni sùúrù,
ẹ fi àti wọ́n lẹ̀ o, ẹ ṣe sùúrù, ẹ ṣe
Ẹ jọ̀ọ́, ta ló fẹ́
ẹni sùúrù, Mr. Kewu, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹni sùúrù gbogbo lé.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jẹ́ kí n sáré
Ẹ jẹ́ kí Mr. Ètòláyé bá wa ṣàlàyé ẹ. Mr.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sáré explain hadith yìí.
Ètòláyé, wọ́n ti ń sọ pé dọ̀yìf ni àdìsí yìí.
Ẹ jẹ́ kí n sáré ṣàlàyé hadith yìí. So bàbá kí ó lè rẹ̀ jẹ́ mú tẹ́ má bínú. So ṣé gbogbo ló ń gbọ́ mi?
Yín sà.
Aha. So n tó ṣẹlẹ̀ nínú hadith ni pé tẹ̀gídìmù àtàkìrù ni. Kí là ń pè ní tẹ̀gídìmù àtàkìrù ni pé ẹni tó sọ̀rọ̀, a gbé e sẹ́yìn ọ̀rọ̀, a wá gbé ẹni tó tá a gbọ̀rọ̀ wá látọ̀dọ̀ a gbé síwájú. Oye akbara ní Ibrahim, ó fún mi ní ìró Ibrahim. Ta ni Ibrahim yẹn? Oye, ẹnu Ibrahim ni wọ́n ti gbọ́ ọ̀rọ̀. Táwa lẹni tó gbọ́ ọ̀rọ̀ lẹ́nu Ibrahim, a sì máa rí níwájú. Oye, so Ibrahim yẹn jẹ́ ọmọ Yunus. Oye, Yunus jẹ́ ọmọ Muhammad Aramiyu. Ó wá ní kọ́ọ̀lá hadasana àbí. Ó wá ní Ibrahim yẹn o, ó yẹ báyìí, Ibrahim yẹn o, ó ní bàbá àwọn ló sọ fóun. Ta ni bàbá ẹ̀ yẹn? Òun náà ni Yunus. Òun ni Ibrahim bun Yunus tẹ̀tìrí lágbókè yẹn. Ó ní hadasana àbí, bàbá mi ló bá mi sọ̀rọ̀. Ta lẹni tó bá Ibrahim sọ̀rọ̀ ní Yunus. Now kọ́ọ̀là, ó yẹ báyìí, ó wá sọ pé kọ́ọ̀là, ó wá ní Humad bun Salama, hadasana Humad bun Salama. Ó ní pé ó ní ṣùgbọ́n Yunus yẹn, ó lóun gbọ́ látọ̀dọ̀ Humad bun Salama. Ẹ ṣáà ti mọ Salama pé inú àwọn sábìtù sahaba yẹn ní Salama ń tẹ̀. Oye, and sábìt mò ń bọ̀ tó wá látọ̀dọ̀ sábìt. Oye, táwa ló sọ̀rọ̀ gangan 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 tóun sọ pé àkùbárà ní táwọn wá káàkiri, òun náà ni Anas. Oye, so gbogbo ẹni tó lọ́rọ̀ gangan, tó gba ọ̀rọ̀ wá gangan, tó lọ́rọ̀, òun ni Anas. Ó wá ẹni pé ó fún ní semicolon pé and sábìt, ó ti parí sọ́dọ̀ sábìt, ó wá ní an Anasi, látọ̀dọ̀ Anas o, kọ́ọ̀lá Rasulullah sallallahu alaihi wasallam, pé Muhammad sọ báyìí. Oye báyẹn, so ohun tó yẹ kó wá nínú ọ̀rọ̀ yẹn gangan, òun náà ni an Anas. Oye báyẹn, akbarana Anas, pé Anas bá wa sọ̀rọ̀ pé kí ni o, an Ibrahim bun Salama, pé òun gbọ́ lẹ́nu Ibrahim ọmọ Salama. Bó ṣe yẹ kọ́rọ̀ yẹn wá gẹ́gẹ́ nìyẹn. Oye báyẹn, so ṣùgbọ́n wọ́n fẹ́ ṣe tẹ̀gímù wàtàkìrù. Oye báyẹn, wọ́n fẹ́ tàfádọ́là ọ̀rọ̀ yẹn, wọ́n fẹ́ kọ́rọ̀ yẹn fine, wọ́n fẹ́ kẹ́ni tí ò bá lóye kó pẹ́ kó tó yé, tí kéwé ò bá pọ̀ kó pẹ́ kó tó yé, náà ṣe da àwọn fáìlù. Oye, náà ṣe da àwọn fáìlù yẹn rúbẹ̀ yẹn. So ó dà gẹ́gẹ́ bí verse kan nínú Al-Qur'ani tó sọ pé mò ń bọ̀, mò ń bọ̀ sà, mò ń bọ̀.
Ẹ ṣeun àbúrò ẹ ṣeun.
Ó dà gẹ́gẹ́ bí verse kan nínú Al-Qur'ani tó ń sọ pé innama yakhsha Allaha min ibadihi al-ulama'u. Ẹ̀rí bí tó gbé fáìlù sí, ẹ̀rí bí tó gbé fáìlù sí. So ohun tó wà ń bẹ̀ nìyẹn. So ọ̀rọ̀ yẹn ò dàrú, gbogbo ọ̀rọ̀ yẹn ló pé, kò sí nǹkan kan tẹ́ fẹ́ máa wá kiri ń bẹ̀. So bóyá jẹ́ nìyẹn.
Ó yẹ ẹ máa tú àdìsí yẹn lọ, ẹ máa tú àdìsí yẹn lọ.
Nígbà tí ṣéènì àdìsí tó lè sọ pé àdìsí ò dáa tó ti pé nísìn, so ó wá ní látọ̀dọ̀ Anas, àdìsí yẹn ti sọ fífún bẹ́ẹ̀ nígbà tá a ti rí ní ta fẹ́ rí pé ó wá ní látọ̀dọ̀ Anas.
Ta ló sọ fún yín bẹ́ẹ̀ kàn máa tú lọ ni o.
Mò ń bọ̀, mò ń bọ̀, ẹni sùúrù, ẹni sùúrù.
A lè sọ fún pọ́sọ̀ yìí o, ẹ mọ̀ tú lọ ni.
Ó ní anna, mò ń bọ̀ wá, anna Rasulallah sallallahu alaihi wasallam, ó ní òjíṣẹ́ Allah, ìkẹ́ àtọ́lá Allah, ìkẹ́ àtọ́lá Allah kò máa bá, ó ní káàná ti láwo matu, ó ní ẹrúbìnrin kan yàtá wa tí ń bá alájọṣepọ̀, falam tazal bihi Aisha wa Hafsa. Aisha àti Hafsa, oye, wọ́n wá di Muhammad lọ́rùn mú, wọ́n bá a fà á wípé n tó ń ṣe yóò dáa, ẹrú lásán lásán, àwa la kọ́ nílé la nídìí la ní gbogbo ẹ̀, yóò dẹ̀ tún ṣàdúró eléyìí. So wọ́n bá Muhammad fà á. Oye, ìmọ̀ wa bá Muhammad fà á tán fi Muhammad lọ́rùn lẹ̀ yẹn àtà aramaha alánàfsí. Nígbà wàhálà àwọn méjèèjì pọ̀, Muhammad wa kọ̀ fúnra rẹ̀ pé ẹ wo bí kàkà kẹ́ pa mí ìní bẹ́rù sùn mọ́. Muhammad bẹ̀ wọ́n pé ká má bínú pé òun ò ní bá ẹrú sùn mọ́.
Ó yẹ yín mẹ́yẹn. Fa anzalallahu azza wa jalla, báyìí ni bá sì ṣe wá sọ̀kalẹ̀ wípé kí ni o, ya ayyuhan nabi, ìwọ Muhammad, lima tuharrim ma ahallallahu laka, kí ló dé tí o ṣe léèwọ̀ fún rẹ nǹkan tí Allah ti ṣe lẹ́tọ̀ọ́? Ó yẹ báyẹn. So bóyá bá sì yẹn wá wá látọ̀dọ̀ Allah bí ò wá, ẹmọ̀ pa àmọ̀ tó rẹ́nìkan ò rí jìbìrì lù rí. Ó yẹ báyẹn. So kò jẹ́ bó ṣe jẹ́.
Ẹjọ́ bàbá tí ẹ mọ́ ti sọ̀rọ̀ ẹjọ́. Ètò láyé ọ̀ ẹjọ́ ẹ ọ̀ mute ètò láyé.
Ìbéèrè yín wọn
Question yín, ẹ béèrè question yín, á dẹ̀ dá yín lóhùn tán bá ti ready. Ẹ ní ìdá tí ní kàn mute, ẹ̀yin ẹ béèrè question yín.
Ẹ ń sọ̀rọ̀ tẹ̀kídìmù wa ta'khir lẹ́ẹ̀kan. So ẹ ń sọ̀rọ̀ tẹ̀kídìmù wa ta'khir. So tó bá yé yín dáadáa, mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ yín bíbẹ̀ pé táwa fẹ́ gbé tẹ̀kídìmù wa ta'khir wá, kí ọ̀dà àwọn àfáà wo la ti máa ń gbé tẹ̀kídìmù wa ta'khir wá?
Ah, nínú gbogbo ohun tí ń jẹ́ ìran kọ́ńdà náhù, òun ni tẹ̀gbẹ́mù àtàkìrù wà. Gbogbo ohun tí ń jẹ́ ìran kọ́ńdà náhù yányán.
Kọ́ídà náhù àbí? Kọ́ídà náhù ni tawkid ẹ ní tẹ̀kídìmù wa ta'khir wà àbí?
Àdílà rẹ̀ kì í ṣe pé kò sí o, àdílà rẹ̀ wà ní Kùránì, ó wà ládìí, ṣùgbọ́n ẹ̀kọ́ rẹ̀ gangan tó jẹ́ àmọ́ òun náà ni náhù àsọ̀rọ̀ náhù.
Táwọn sọ fún yín pé inú náhù ni tẹ̀kídìmù wa ta'khir wà.
Ah, ẹ já mọ̀, ó wà nù bàlágà náà, ṣùgbọ́n èyí tó ṣe ó wà nù bàlágà náà.
Ẹ mọ́ rárá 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 ẹ ti fẹ́.
Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀, ẹ ní sùúrù. Ó wà nù náhù tá a lè fi ṣe stigali. Kí ni stigali? Ni pé bóyá nǹkan ju a fẹ́ sáré sọ̀rọ̀, a lè fi ṣe stigali. Ó wà lọ́ndà stigali nínú náhù. So ó dẹ̀ wà nínú bàlágà náà. Ó yẹ báyẹn pé a fẹ́ gbé ọ̀rọ̀ sínú ọ̀rọ̀ kó má bàa yí òpònú.
Ok, ń gbọ́ yín.
So ìbéèrè mi wo lẹ tún ní? Kò sásìkò ká lè kọ̀ntínú, àwọn afáàpọ̀ ńbẹ̀ tán fẹ́ bá sọ̀rọ̀.
Allahu Akbar. So ẹ wá ní pé bàbá wípé Anas yẹn, ẹ jọ̀ọ́ ẹnì kan gbé kinní ẹ padà.
A ní láti máa lọ back and forth. Ohun tá à ń béèrè lọ́wọ́ yín ni pé ẹ lọ wá náà fúnra yín.
Aládìsí yẹn tẹ́ bá ní ìdí ẹ lọ wádìí sí yẹn kẹ́ ṣàlàyé kẹ́ wo so kẹ́ lọ tú fúnra yín.
A kàn fún yín pé ànábì náà ṣe àgbèrè pẹ̀lú
Very simple.
Ẹ má sọ pé kí n wádìí sí fúnra mi.
àwọn obìnrin.
Ṣé rí ọ̀rọ̀ Bukhari tẹ̀ ń sọ lẹ́ẹ̀kan lèmi mo fẹ́ kí mi àti yín jọ sọ. Tẹ́ ń sọ pé tẹ́nìkan sọ pé Darussalam àti kinní kan.
No, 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 ẹni sùúrù, ẹ jọ̀ọ́, gbogbo ilé, ká tó move on, ká tó move on. Èmi kàn ní simple question ni. Mr. Kewulere, ọmọ kékeré tànà bíbí yẹn tó ń pè ní Ibrahim, ta ni màmá Ibrahim yẹn?
Mọ̀mọ́ Ibrahim o.
Ṣé mo pàánà bí ìbímọ kan tó ń pè ní Ibrahim tó kú ní kékeré, ta ni màmá ẹ̀?
Ẹ màmí, Mummy of all kufar, ẹ jẹ́ kí ẹni yẹn mute, tó bá ti jẹun tán kó bá wa sọ̀rọ̀. Ṣe mọ̀ pé àwọn tó ń wo program yìí pọ̀ gan kọjá kó máa fi wá jẹun.
Wọ́n ń jẹun lọ́wọ́, okay, alright.
Mo ò jẹun náà, oúnjẹ báwo?
So ẹ bẹ́ẹ̀ lómi sọ̀rọ̀ ẹ̀jọ̀. Jẹun, à ń gbọ́ bí pé ń jẹun náà.
Mo ò jẹun. Ah.
Okay, so the answer question mi.
Nam.
Ta ni màmá Ibrahim, baby tí ànábì bí tó kú ní, I think it was about 18 months àbí one year plus ìgbà tó kú?
Ṣé ẹ nǹkan tí mo fẹ́ sọ yìí sí kò ní tí wọ́n bá bíyàn lé ìbéèrè kan. So téèyàn wá sọ pé òun ò mọ̀. So ẹni yẹn mo fẹ́ kán máa gbọ́ o. Hafsọ ni.
A kì í bínú sí irú nǹkan bẹ́ẹ̀ yẹn bí tẹ́ ẹ bá ti mọ ẹ̀ mọ́ nìyẹn.
Hafsọ ni. Ẹ̀hẹ́, Hafsọ ni. Ẹ̀hẹ́.
Hafsa ni màmá Ibrahim.
Bẹ́ẹ̀ ni.
Ṣe sure?
Ah, ẹ̀yẹ ẹ tún mẹ́lòmíì wá kí n rí mọ́.
Okay, ẹja type ẹ̀ in, ẹja type ẹ̀ in.
Ẹ já wò ó, tí ò bá ti ṣe bẹ́ẹ̀ máa.
Sọ sorry. Tí ò bá ti jẹ́ bẹ́ẹ̀, ẹ máa ṣe sorry fún wa.
Wọ́n máa bẹ gbogbo létí ò bá ti correct náà.
Bẹ́ẹ̀ ni, yeah, wọ́n máa ṣe sorry fún wa.